Thank you so much. All right, thank you.
Thank you.
Bye-bye.
Uncle Tommy.
Jọ̀ọ́ má bínú sí mi, jọ̀ọ́. Àwọn méjèèjì tó lọ yìí, jọba àwọn náà ṣe jọ jẹ́ síra wọn. Mo ní láti mọ̀ ọ́n sàn sí torí bí wọ́n ṣe ń lọ yìí, mò ń rí ikú láàrin àwọn méjèèjì o.
Ah, ikú báwo?
Ikú wà láàrin wọn.
Uncle Tommy, these people are young couple and they are here for honeymoon. And that's all I can say about them.
No, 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 o lè serious now, o máa ṣeré. O lè sọ yẹn fún mi tó bá jẹ́ kó sọ fún mi pé bọ̀bọ́ yẹn gbé bèbí wa ní àgbésùn, ó fẹ́ gbèsùn mọ́jú ọ̀tọ̀ nìyẹn. Couple bá wọ́n ti máa jẹ́ couple ikú ní ìnà o.
Uncle mi lè máa sọ àṣírí àwọn customers mi fún yín o. You are asking me too much questions. Ọlọ́run.
Lékè. Lékè. Àbúrò èyí yóò understand nǹkan tí mo sọ yìí. Ẹ gbà mí. Kí ni wọ́n máa ń ṣe yìí? Wọ́n máa ní kí wọ́n bá ti rí èèyàn tó gbé àbí kí wọ́n wádìí ẹ̀ wò. Ikú ló. Rárá.
Kódà inú mi dùn sí gbogbo ìwà tọkọ ẹ̀ ń wù sí mi. Ó surprise mi gan.
My happiness is that he loves me so much.
Bí èmi náà dẹ̀ ṣe fẹ́ nìyẹn. Àdúrà tí mo dẹ̀ ń gbà fún ẹ ni pé kó ní ibùjókòó ayọ̀, my darling.
Ma?
Nǹkan tọkọ ẹ bá fẹ́, kó bá fẹ́. Nínú ẹ̀dùn tẹ́lọ́rùn ọkọ ẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ pẹ́ fúnra yín.
Àmín o, àmín.
Hello, Mom.
Ah, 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 ah.
Hello.
Ọkọ mi,
Yes, ma'am.
báwo ni?
I'm fine, mom.
Ṣé o wà?
Mo wà pa.
Àdúpẹ́.
Baby, o sọ fún mi pé ò ń bọ̀ wá sọ́dọ̀ mọ́mì náà, and besides, ibi iṣẹ́ ló yẹ kó wá, so kí ló wá ṣe ń bíbà?
So mo ní láti gba permission lọ́wọ́ kí n tó wá sọ̀rọ̀ mọ́ sí wa. Àbúrò bí ìwọ nìkan lọ bí.
Bọ́lájí ọkọ mi, má dáná. Ọmọ pọ̀ ti di ọmọ mi ni. Ọmọ mi ni. Bẹ́ẹ̀ náà ni ìyá tiẹ̀, ó ti di ìyá tiẹ̀.
Ó dáa, mo ti gbọ́, mo ti agree, kò sí problem.
Ah, quick one, Mom. Tí mo ṣe ń bọ̀, mo ṣàkíyèsí nǹkan kan nínú compound yín sálẹ̀. Kò dé rí lè múnú mi dùn rárá, bí nǹkan dọ̀tí ni. Mo rò pé kò yẹ káwọn àlejò máa wọlé kó tó máa rírun nǹkan bẹ́yẹn.
Ṣé àwọn ọmọ yìí ò wá nú compound ni?
Mommy, let's go, let's go, let's go. Ẹ jẹ́ ká lọ wò, let's go and see.
Ẹ̀kọ́ wá wò, ó dùn mí gan, mom sí.
Ẹ rọra o.
Ó rí bákan bákan lára mi.
Ẹ̀ẹ́
Yeah.
Ẹ pẹ̀lẹ́, ṣàrọ̀ra.
tọ̀ já lọ. Àwọn ọmọ yìí ṣá. Náà ń rìn bọ̀.
Ẹ ṣàrọ̀ra.
So, nǹkan tí mo pè ní ìdọ̀tí tí mo ní kí a wá wò nísàlẹ̀ òun lélẹ̀.
Ẹ ṣé o. Ìdọ̀tí bíi ti báwo?
Gift tí mo rà fún yín. Mo kàn wí pé ibi yìí ṣòfò. Mi like tí ibi ìṣe wà tí ò sí mọ́tò tó ń park síbẹ̀. So I have to do this for Mom.
Are you serious? Oh my God!
Because I'm serious.
Oh, thank you, baby.
If I tell you, mo máa sọ fún wọn.
My goodness. Are you for real?
Bọ́lájí!
Because I.
Èyí pọ̀ o! Bọ́lájí!
Oh my goodness.
Ah, mummy. Ẹ máa ṣe o, Bọ́lájí.
Inú mi dùn pé láìkí ẹ̀ wọ́n.
Bọ́lájí, òkú tọ́jú mi. Ah, ibi tó ti yọ pé tó fi ra mọ́tò yìí fún mi kò ní tán bẹ́ẹ̀.
Àmì Ọlọ́run.
Òkè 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 ló máa máa lọ, Bọ́lájí.
Àmì Ọlọ́run ọba.
Ah! Bọ́lájí. Bọ́lájí.
But inú mi dùn pé mọ́mi like ẹ̀. Ọlọ́run ọba.
Bọ́lájí.
So
Full of surprises.
ah, kí ló ṣe yín?
Mommy, kí ló ṣẹlẹ̀? Ó yẹ kí ni yín máa dùn ní? Why are you crying?
Ó ṣe pé inú mi ò dùn, àmọ́ inú mi ò dùn. It's been 2 years you both got married. Ẹ̀ẹ́dẹ̀ tí bímọ, kí ló dé? Ó ra mọ́tò fún mi. Ṣé kò yẹ kí n máa lò kí n máa fi gbé àwọn grandchildren mi ni?
Ṣé mi nìkan máa wá dá jókòó sínú mọ́tò? It is unfair. I need grandchildren.
Mom, I understand nǹkan tí ẹ sọ, but ẹ má worry, very soon. Very soon.
Mommy, you just have to be patient with this. It's just a matter of time. Very soon you're going to carry your grandchildren. Please.
Pé Ọlọ́run ló ń ṣọmọ, so we are working hard on that already, and I believe very soon we'll give you.
Very, very soon. Mommy, it's okay. Come on.
It's okay.
Let's go. Let's go.
Ó ṣé gan-an, Bọ́lájí.
Mom.
Ó kú tọ́jú mi o. Ó ṣé gan-an o. Ká o.
It's Omega.
Ògbólí mi, àwọn ọ̀gá bí kẹ́ ń bọ̀ yìí ṣẹ́gbọ́n.
Àlàáfíà fún ìnáwó ẹ káàsán.
Àlàáfíà máa wà. Àlàáfíà ni fún yín sà. Olúwa ló rán wa sí inú ilé yìí sà. Ìdí nìyẹn tẹ́ fi rí wa níbí báyìí. Àkọ́kọ́ náà, Olúwa sọ pé ire kan ń bọ̀ lọ́nà fún yín. Olúwa sọ pé ire tó ń bọ̀ lọ́nà yẹn kò ní ìdíwọ́, kò ní dènà. Tí àkókò rẹ̀ bá tó, ó máa wọlé wá bá yín. Then madam, Olúwa ní ká jíṣẹ́ fún yín pé ire ọmọ tẹ́ ń retí, Ọlọ́run sọ pé ó ti wọlé tán.
Ah! Praise the Lord. Sọ pé praise the Lord now.
Hallelujah.
Sọ pé.
Olúwa ní pé nǹkan kan ò ní dènà ẹ̀.
Ah!
Madam, ẹ wẹ̀ yín wò mà, ọmọ ló yí ipò yẹn.
Ah!
Láìpẹ́ láì jìnnà, ariwo ayọ̀, ariwo ọmọ, ẹkún ọmọ ó máa bẹ̀rẹ̀ sí ní sọnù
Ṣé Ọlọ́run. Ah!
Àmín Jésù,
lẹ́yìn.
Àmì Ọlọ́run.
àmín.
Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run ṣé.
Ah!
Ẹ ṣé gan alàgbà, Ọlọ́run á wà pẹ̀lú.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o.
Congratulations, madam. Congratulations. Ẹ̀mí mímọ́ ṣe.
Ọlọ́run ṣe.
Bàbá, ẹ pẹ̀lẹ́ sà, ẹ má bínú sà o. Olúwa sọ wípé ìyàwó yín wà nínú oyún.
Lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Olúwa sọ wípé a máa gbóhùn ìyá, a máa gbọ́ tọmọ láyà Nàìjíríà.
Àmín Jésù. Àmín Jésù. Jésù.
Ṣùgbọ́n Olúwa ní pé kẹ́ ẹ sọ fún wáìfù yín pé màdámù kan tó wà níwájú lẹ́yìn tó ń lẹ ẹ̀rọ ata kí wọ́n má bá wọn jà o.
Ìyá alámẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni, Olúwa ní kí wọ́n má bá wọn jà nítorí pé ó léwu. Ọwọ́ àjẹ́, ipá àjẹ́ kò ní ràn wọ́n.
Àmín.
Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí.
Àkóso ilé ìdánwò rẹ̀ Olúwa wa gbà.
Àmín Jésù.
Ẹ máa bá mi gbé. Máa gbé bọ̀ náà. Baby, baby, your food is ready. Yeah, come on. Baby, don't worry, I prepared your favorite dish. Yeah, let's go. Mo ti ń bínú pé mo ti pẹ́ dáná tán, I'm sorry. Ṣé náà mo wá sí wà lóṣà? Your favorite. That's good. Baby, sit down now. Come on.
Don't worry, I'm fine. What's up?
All right, darling. This is your favorite. Yeah. I'm good to go. Yeah, baby, sit down.
Ṣé mo sọ fún yín pé ẹ̀fọ́ rírò ni mo fẹ́ jẹ?
Baby, come on. I'm your wife. If there's anything bothering you, you can always confide in me. Why are you doing this?
Why am I doing what? Ṣé mo act bí wèrè ni? Okay, why am I doing this? Like, kí ni reason tí mo ṣe ń behave bí ẹni tí ò normal?
Hey.
Simple question. Mo ní ṣé mo sọ fún yín pé ẹ̀fọ́ rírò ni mo fẹ́ jẹ ni?
Nǹkan tó sọ fún mi nìyẹn. This is your favorite. Ìwọ ló ní kí n bẹ prepare yẹn now.
Bóyá etí tó ń dùn ló kọ sí mi, àbí?
Okay, I'm sorry. Just sit down.
Sit down, máa bóyá. Are you alright at all? Look, are you commanding me or something?
I'm not.
Máa bóyá ń bá mi sọ̀rọ̀, okay, torí oúnjẹ tó ṣe yìí, ó ló jọ ẹ́ lójú àbí? Are you alright at all? Òun ló jọ ẹ́ lójú. Ẹ ṣé kí mo lù kí ni kí n kọlà fún ẹ? Get out!
Bọ́lá wà! Ìwọ́jà!
Ẹ̀gbọ́n nínú ayé tún làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábèrè ká tó gbé.
Àfi bẹ́ẹ̀ ṣe fárí báyìí torí mo ti bí yín severally kí lè máa jẹ.
Bóyá ó tiẹ̀ mọ̀ páyé ṣó.
Kí lè máa mú tẹ́yìn méjì tẹ́yìn ṣàkó tẹ́yìn ṣojú fìtìfìtì. Anyway, ìgbà tẹ́bi tí ẹ lè offer yín nìkan ni mo ti offer yín. And since that you refuse láti sọ̀kọ̀ tẹ́fẹ́ jẹ́, tẹ́bi bá ti ń pa yín, ẹ kó ẹsẹ̀ yín báyìí, ẹ wọnú kitchen, ẹ lọ dáná fún yín.
Ìwọ àti ta ni? Tí o fẹ́ gbọ́ bí mo ṣe wà yé bí o tí máa pa mí náà o. But tí bí bá ti ń pa mí, wàá dìde, wàá lọ sínú kitchen, wàá dáná fún mi àtọ̀rẹ́ mi.
Ìwọ kò ṣàtẹ̀yìn dán bó ṣe rí. Tó bá jáde báyìí, kọ́ máa o kò ṣáà glitter àwọn sparkle, kí ló ṣẹlẹ̀?
Ó mà ṣe o, kí ló lè understand.
Wọ́n kún gbádùn ibi tó wà.
Ṣáà dúpẹ́ tiẹ̀, dúpẹ́ tiẹ̀. Ah, ọjọ́ tí bá rí ọ̀nkú báyìí, mo máa kúnlẹ̀ báyìí, màá ní ọ̀nkú ẹ ṣé o, ẹ ṣé, ah, mo dúpẹ́ o, mo rọ́wọ́ yín lára ọ̀rẹ́ mi. Ah, wọ́n ṣe kájé ká patirọ́tì, wọ́n try.
Anyway, egbò egbò ẹjẹ agbẹnu kúrò bẹ́ẹ̀ ká sọ̀rọ̀.
Dúpẹ́, ṣáà dúpẹ́, wàá appreciate it.
Gbẹ̀dẹ̀ kó gbádùn bẹ́ẹ̀.
Má dà sọ, gbogbo ara ló dó tí gbogbo ẹ̀ tọ́.
Ẹ wò, kò lè yé yín, ẹ lè understand.
Tiẹ̀ tó understand. Àǹtí, kí lẹ́yìn sẹ́lẹ̀ nǹkan?
Àwa náà wọ́kọ̀ ni àwọn kan bíi ti tọ̀dọ̀ wọn bó ṣe ń tọ́jú káwọn náà máa glitters ká máa sparkle.
Ó yẹ ti ṣe yẹ lẹ̀. Má lọ má rí.
Mo wọ́kọ̀.
Ẹ̀ ń wá àbẹ́ ìfi wọn ṣàkọ ìlú ń bẹ̀.
Ẹ mọ̀ pé mi ì tó bẹ́ẹ̀ láti fún wọn ṣeré náà.
Torí ó ṣe kò ṣe mo mọ̀yàn bíi mélòó kan. Tó fẹ́ para wọn torí ẹ̀. Ọkọ̀ yìí náà ni tó gbà. Ó jẹ́ wà kọ́ṣe kan. Wọ́n má lọ rẹ̀ pé àwọn ọmọ wa máa pè é mọ́ mi o.
Kí ló fẹ́ pè mí?
Àǹtí mi.
Exactly, ọmọ tèmi àǹtí ló máa pè ẹ́ o.
Wọ́n ò tó bẹ́ẹ̀, wọ́n ò tó bẹ́ẹ̀. Máa jẹ́ kó yé wọn pé mọ́mì wọn gan-an ẹ̀gbọ́n ni mo jẹ́ sí wọn. Wọ́n ò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Á dà kó lọ bí tiẹ̀, mo ti sọ fún ẹ lọ́wọ́. Kò sọ̀rọ̀ mọ́ mi bẹ́ẹ̀ o, àǹtí mi, àǹtí mi, àǹtí, àǹtí.
Yèyé mi, mò ń bọ̀.
Wọ́n bá bí ìyá ẹ̀dá ni mi sọ. Èyí ẹ̀ tó bọ̀ ẹ̀, wọ́n bá bí ìyá ẹ̀dá ṣí géètì ẹ̀ ni mi sọ.
Ẹnu sùúrù o.
Ìyá ẹ̀ ni mi sọ o.
Kí ló dé mo ṣe ní ṣígẹ̀tì nínú ọ̀gá mi?
Mo rò kórìí o, èmi ló bá sọ̀rọ̀. Tọ́lú wá. Máa gbẹ́ ẹ lágbàákì.
Ṣé ẹ̀ṣẹ̀ tí ń jẹ́ ẹ̀fọ́ sísì ni?
Máa gbẹ́ ẹ lágbàákì.
Mi ò ní gbà lọ́wọ́ yín.
Ókè, wọ́n gbé mú wá. Nà mú wá. Nà wá. Àwọn bàbá ẹ̀ látàyè àtijọ́ wọn kì í gbà tán. Ìwọ gbé wá.
Tọ́míwá, please, what are you doing here? Just tell me.
No, ṣé kí n máa sọ lọ lójú o?
Ẹ kí ẹran má jẹ Jọ torí Ọlọ́run, ìyá tí máa ra ẹja lọ́wọ́ ẹ̀yìn.
Yèyé mi.
Bá mi lọ wò láyè bóyá ìyá yẹn wà rárá.
Ìyá kankan ò sí.
Bá mi lọ.
Jẹ́ kó dúró bí kájọ yanjú ọ̀rọ̀.
Yèyé mi, ẹnu sùúrù o, kò lè wẹ̀kì o. Ṣàǹgbọ̀, kò lè wẹ̀kì o. Torí ojú ògbóni lèmi fáfá mi kẹ́mi wòwe yìí, ojú wo kẹ́mi tú. Kẹ́mi tú púpọ̀ jù. Kí má la gbìyànjú láti fi yílẹ̀.
Tọ́míwá.
Káì fi wà gbẹ́ngà.
Arúgbó ọjọ́ á ṣe é lógbó ni.
Ó yá jọ lọ. Go!
Your wish is my command.
Bẹ́ẹ̀ ló ṣe gàn tó. Olórí burúkú ọmọ tó yí ògbọ́n. Wo bó ṣe rí wèrè tán fi sẹ́nu gate. Wọ́n rán ẹ lọ báyà lẹ́jà. Wèrè ò mọ́wọ́ dání, kò mú kankan dání. Ọ̀dẹ̀ òṣì.
Tọ́míwá, what are you doing here? And what do you want from me?
Ẹ mo fẹ́ wá sọ secret tó wà láàrin èmi àti ẹ fún ọkọ ẹ ni o. Àṣírí tó mú odó máa ń dé tí òkè ń ríta. Mo ti fọ́ odó lórí. Àṣírí yẹn wá mì inú ẹ̀ bá, ó mì inú ẹ̀ bá, ó mì inú ẹ̀ bá. Máa wọ pé kí n kúkú wá gbé àṣírí yẹn gangan kó má lọ mì lọ kí wá sọ fọ́kọ ẹ̀.
Tọ́míwá, o stupid gan.
Mo mọ̀.
Kí ló wá ṣe mí bàjẹ́ kí n gbọ́n ní for the last time? Ní ayé ní ayé ẹ. Láyé láyé ẹ.
Listen! Tó fẹ́ gbọ́ mi. Gbogbo báyìí ẹ ṣe bàjẹ́, gbogbo báyìí ẹ ṣe bàjẹ́ ni mo fẹ́ sọ fún ọkọ ẹ. Tó bá mọ̀ kó o fẹ́ kí n sọ fọ́kọ ẹ. Mo need ₦500,000 lọ́wọ́ ẹ ní every two two weeks.
Tọ́míwá, get out. You are very stupid. Get out of my house! Are you dead? Get out! Ìjọba erí. Tọ́míwá. Tọ́míwá.
Olórí burúkú wo ló pè mí ẹ̀? Aṣièrè wo ló fẹ́ pè mí paná?
Please just come. Let's just settle this once and for all.
Bá lẹ́ni ẹ̀ta ni. Ìwọ ló pè mí. Àwẹ̀rẹ̀ kọ́ ni mo rò pé orúkọ mi. Kí ló ṣẹlẹ̀?
Ṣó fẹ́ fàyè mi jẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣó fẹ́ lé mi kúrò jẹ́ ẹrù mi ni?
Bẹ́ẹ̀ni.
Tọ́míwá, why you like this? Why you doing this to me? Why? Kí ni mo ṣe tí mo fi deserve eléyìí? Why?
Màá gbọ́. Two two weeks ni mo pè é. Ohun tó wàá mọ̀ gangan ni pé 2 weeks kan ti lọ o. A ti parí 2 weeks kan báyìí, ó ní mo ṣe wà lọ́dọ̀ ẹ̀ ń sìn. O ò mọ̀ tẹ́lẹ̀, èmi ti ń bẹ̀ plan 2 weeks tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So máa send owó 2 weeks tó ti lọ. O ṣe máa bẹ̀rẹ̀ mí ní ìtò pọ̀. So máa ní ìdí owó yẹn ní alẹ́ yìí. Oh! Oh! Ìpàdé ń bà tí a nà á bọ̀ sí ara. O mọ̀ túmọ̀ ẹ̀. O mọ̀ túmọ̀ ẹ̀.
Tomiwa, hold on.
Wọ́n á ka news ẹ o.
Tomiwa, come back here. Let's talk. We are still talking. We're not done. Okay, it's fine. 500,000.
Okay.
Is that what you want?
Ohun tí mo fẹ́ nìyẹn.
It's fine. Send your account details. What's the problem?
Máa send ẹ very soon.
Now get out. Leave my premises. Get out!
Ẹ̀hẹ́, o ṣẹ̀dùn ìta náà mo wà tẹ́lẹ̀ o. Ìta mo wà tẹ́lẹ̀ o. Bọ̀ jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tí bá retí owó yẹn títí 7:30 lálẹ́ sí 8 tí mi ò bá rí. Ha!
You're going to regret this.
Ho! Ha! Ó mọ̀ pé ayélujára ní Instagram. Wàhálà ìwọ̀n á rí ẹ̀ka.
Tomiwa, leave my premises.
Ó máa blow lọ́wọ́ kan báyìí. Wáá!
Tomiwa, get out.
Lórí Instagram ni.
I regret nǹkan tó ń ṣe yìí. I bet you.
Ìwọ náà máa regret ẹ̀ o tí mi ò bá rówó yẹn lálẹ́ yìí.
Now get out.
Wọ́n á rí ẹ tán lórí Instagram.
Get out! You let me see that. Get out.
Kò sí wàhálà, no problem. Máa pariwo.
Tomiwa, you're going to regret this. You're going to regret. Níbo ni bàbá yìí wà? I think I need to open the gate myself. Okay.
Mi ò jẹ́ o. Mi ò jẹ́ o.
Máa jẹ́, máa jẹ́, máa jẹ́.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ ké hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Ọlọ́run ọba nìkan ló yọ yín tí ò jẹ́ kẹ́ ẹ jẹ oúnjẹ náà lójú àlá yìí, torí tẹ́ ẹ bá jẹ ikú ló máa já sí. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀yin àti ọmọbìnrin kan ẹ̀ ń ṣe wọléwọ̀de bí ẹni fẹ́ra. Ṣé ẹ rí ọmọbìnrin yìí? Ọkọ ọ̀run rẹ̀ òun ló ń lépa láti fún yín ní ẹja jẹ lójú oorun. Kò sí ọkùnrin kankan ní orí iyẹ̀pẹ̀ tá a wà yìí tí ó lè rí arábìnrin ọ̀hún fẹ́ o, torí ó ti ṣe ìgbéyàwó pẹ̀lú ọkọ rẹ̀ ní ọ̀run. Ṣùgbọ́n tí ẹ bá ṣetán láti fẹ́ ọmọbìnrin yìí, ẹ ní láti farajìn láti ṣe ìpínyà pẹ̀lú òun àti ọkọ ọ̀run rẹ̀. Ṣùgbọ́n ó láwọn ìgbésẹ̀ tí a máa gbé. Àmọ́ tẹ́ bá wá mọ̀ pé ẹ lè farajìn, ó better kẹ́ fi ilẹ̀ kó máa bá tiẹ̀ lọ, torí ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Ká tó gbé gbèsè, ká ronú jinlẹ̀ ká tó gbé. Kẹ́dà máa bà kábàámọ̀ o. Ká ronú jinlẹ̀, ìbẹ̀rẹ̀ láàárín, ìbẹ̀rẹ̀ láàmọ̀ o. Ká ronú jinlẹ̀, ká rò gbẹ̀yìn o.
My love, má bínú pé mo pẹ́.
Báwo ni?
Fine.
Okay, this is it.
Wow, thank you so much. Ṣé ṣàpè síbẹ̀?
You're welcome. Yeah, 150. Okay.
Wow, thank you so much.
You're welcome.
I love you. God bless you.
Amen.
Ọwọ́ àmà ròkè.
Amen. Amen. Lórúkọ Jésù.
Ṣáwọn nílé ká lọ jẹ lunch now.
No, it's mo èmi wà okay. Mo wà okay. I'm filled up already.
Okay.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Kí ni ẹ̀?
You see, kò síjà o, kò dẹ̀ sí wàhálà. It's just that mo fẹ́ jẹ́ kí ìpínyà kó wá láàrin èmi àti ẹ̀. Yes, no, just calm down, listen. Ṣòro mo kàn fẹ́ jẹ́ kí nǹkan bíi fífẹ́, bíi relationship kó dópin láàrin èmi àti ẹ̀. So yeah, look, if you need my help anytime, whatever help in my capacity, I will definitely render.
Àbáyọ̀mí. Àbáyọ̀mí.
You look, you have to.
We are not talking about up here. We are talking about love. At least, tí n bá ṣe ẹ̀, wàá pè mí, wàá jẹ́ sọ fún mi pé, ah, wow, you offended me and I don't like it. Má jẹ́ apologize. Why the breakup?
I repeat again, ó ṣẹ̀ mí. Is that clear? Ó ṣẹ̀ mí, mo kàn fẹ́ jẹ́ kó wà bẹ́ẹ̀ ni. Okay? All right, just leave love aside. Leave love aside right now, okay? Just take care of yourself, eh? And accept it like that.
Okay, I'm sorry. I'm so sorry. Please.
No, seriously. Just, okay, my best later, eh? My best later.
Àbáyọ̀mí, ṣé o fi mí sílẹ̀ ni?
Oh, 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 ìgbà ìbẹ̀rẹ̀ là ń mọ̀ o, kò sẹ́dá tó mọ̀ gbẹ̀yìn ọ́.
Ó fi mí sílẹ̀ lọ.
Ká ronú jinlẹ̀ ká tó gbé gbèsè, ká ronú jinlẹ̀ ká tó gbé.
I used to wonder. Babe, kí ni nǹkan tó ṣe fún gangan? Àbí kí ni nǹkan tó rò?
Tó kàn déédéé sọ fún mi pé ah, òun ò ṣe mọ́ o, kí lè fàdé gbogbo olórí ibẹ̀ yẹn?
In fact, owó tí mo tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ gan ló wá fún mi. Ìgbà tó jẹ́ fún mi náà, mo ní ká yà ní ìbílẹ̀ food o, ká jẹ lunch ìbọn olóhùn ò jẹ kíníkan kíníkan, fine, no gree. Bóyá ó ti fẹ́ discharge mi, wọ́n ní ah no, kémi wá o. Olóòkan tó ń fẹ́ sọ fún mi. Kí lọ̀rọ̀ náà? Òun fẹ́ break up pẹ̀lú mi. Ṣàdédé love tó ń ní sí èmi ó ti stop. Òun dẹ̀ fẹ́ máa waste time mi kíníkan kíníkan. Ó ṣáà sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ti ẹ̀ get ara mi.
Hey,
In fact, I just have to leave that scene.
just like that.
Kò yé mi o.
Ọkùnrin. Ẹ wo ọ̀rẹ́ mi, àwọn jẹ́ kí n sọ wọn fún ẹ. Máyì kí ni ẹ bọ̀ dé rárá. Men are like that. Oh, ó mọ tó ṣẹlẹ̀, ìwọ fi sílẹ̀. Bóyá àkọ́kọ́ ló bínú tó fi sọ̀rọ̀ sí ẹ báyẹn. Wọ́n jẹ́ kó náà gbàrà kó náà gbòòrò. He is still coming back to you. He's yours. Ìwọ fi sílẹ̀ mọ́ padà wá báyìí.
Still coming back to me.
Trust me, he's coming back.
Mo ti gbọ́
Oh, ṣé torí ẹ̀ ló ṣe wá wà moody lò lò cheer up? I don't want that.
mi ti fẹ́ rò rẹ̀ fine.
Oh.
Ìwà àtọkọ ẹ kọ́ o, àwọn pé gbogbo ayé lẹ̀ ń jẹ.
Well, I hope it will be like that. Ọ̀rẹ́ mi, you can understand.
Oh, hello. Hello.
Ah,
My baby.
Ah,
How are you, darling? My baby.
How you doing?
I'm fine.
Hello.
yes, fine.
Oh, ṣọ̀rẹ́ ẹ̀ lálejò mi ló ń fún mi.
Ó ti sọ fún òun fẹ́ yín mú.
Ah, come on. Why do you máa jó mi now?
See, ọkọ mi fẹ́ ṣe lálejò nìyẹn.
In fact, mo like ọkọ ẹ̀ gan, very nice.
Ọ̀rẹ́ mi.
You cannot be okay.
Ah, wow.
Not that long, Jerry.
Wow.
This is for you.
Wow.
Ẹ ṣé gan sir, thank you very much.
Òun tún better jù mí lọ. Anything tó bá ti máa múnú ìyàwó mi dùn, òun ló máa ń jẹ mí lógún. So, I'll be waiting for you inside. Okay?
It's okay.
All right. All right, all right.
Okay, sir.
Be good. Yeah.
Ọ̀rẹ́ mi, ó yá, ó ti gbé wáìnì fún mi.
In fact, mo wish pé kí n rọ́kùnrin bíi tọkọ ẹ̀ yìí. Very nice guy. Ó lè dá mi níbo ló wà.
You can understand. Kò lè yí ẹ. Ṣé máa wọ́n tiẹ̀? Wọ́n wáìnì tó gbé fún ẹnìyẹn mú wáìnì.
Kí ni
Ó ti gbé wáìnì síwájú.
wọ́n mi ẹ sílẹ̀ jẹ́ omi tí mo mú tó fẹ́ máa lọ jà ẹ̀ pé mo fi rẹ́dí àrò kan.
Why?
Ẹ ti fẹ́ máa ṣọ́ra.
Kò sí wàhálà, àwọn ṣe bí wọ́n ní kò sí problem.
Àfi ká gbọ́n nínú, ká gbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojúkọ ẹnìkan ò mọ.
Alright, yes. O ṣe gan, really appreciate that. Ah, ó fi gbé èmi mo ṣe ara mi.
Igi máa ti ya lómi ya ò mọ̀ bómi dẹ̀ máa gbégi lọ. Ó sọ lọ́gbọ̀n mi kọ́, ẹ dákun àròkọ́gbọ́n ni o.
You were saying something the other time. Mo dà pé òun sọ̀rọ̀ kan fún mi.
Ọ̀rẹ́ mi, it's about Bolaji. Eh? I'm sick and tired of his problem.
Kí ló ṣẹlẹ̀?
He wants me to be full housewife. Can you imagine? And you know me too well. I can never be idle. Kò possible.
Bọ́lájí love ẹ ni o. I go love o. Gbádùn ẹ o. Ìgbà ẹ ló wà yìí o.
Ṣé wà okay?
Ẹ̀hẹ́ ẹjọ́ yìí o. But my advice for you ni pé ìwọ ni kò mọ nǹkan tó ń ṣe o. Má fọwọ́ mẹ́wàá jẹun àkí fọwọ́ mẹ́wàá jẹun nílé ọkọ o.
Ẹ pẹ̀lẹ́ o, Madam Adviser. It's okay. So, when am I going to see my friend again?
Yeah.
Next year.
No, you know for sure every weekend.
Ìwọ.
Ẹ rẹ̀ pé tí wàá busy ni mi kì í wá bọ́.
Ìwọ. Okay, wọ́n sọ pé sọ bẹ́ẹ̀. All right, darling.
Okay, yeah.
I'll miss you.
I'll be sitting.
Bye. Ẹ kí wọ́n má jẹlé. Bá ṣí gate for me.
All right, ma.
Okay, baby girl.
Salaam alaikum. Ẹ ti jẹ́ mẹ́ta. Ẹ̀yin kan máa ń fresh sí gbogbo ìgbà ni. Ẹ wo àbámu méjì kan ni mo ní fún yín o. Àkọ́kọ́, àdúgbò tẹ̀ ń gbé ẹ máa ti kókó mbẹ̀, ó ba yín lára mọ́ púpọ̀ jù. Ṣáwárẹ́ ni tó ń ṣe kírìmù fún yín tẹ̀ fi ń para. Tó bá ṣẹ̀yìn ẹsẹ̀ tí máa mọ̀ pé má bàa jà.
Ìwọ ló.
Ó ti tọrọ lọ́wọ́ ẹ̀ ni.
Ah, ń fáfá kẹ́ ẹ̀ tọrọ owó ìran àwọn òyòkè ń tọrọ bára.
Ó ti yé mi.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ̀jẹ̀ láti gè.
Wọ́n ń tajà, wọ́n ń rajà o, wọ́n
Lágbára ẹ ò lílọ rẹ lọ yẹ ẹ ṣe ń bà ní kẹ́ ẹ gbé o, ń bà ní kẹ́ ẹ gbé o, ń bà tó ní èsì.
Tá a bá ti fẹ́ mi nínú ayé ká máa wọlé bí ọ́. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ fẹ́ mi ní. Àfi ká gbọ́n nínú, ká gbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojúkọ ẹnìkan ò mọ. Igi máa ti ya lómi ya ò mọ bómi dẹ̀ máa gbé kí lọ. Ó sọ lọ́gbọ̀n mi kọ́, ẹ dákun àròkọ́gbọ́n ni o. Ọ̀rọ̀ yìí èèmọ̀ ni ó. Tá a bá ti fẹ́ mi
Why are you taking this? I'm asking you a question. Why are you taking this?
Gbogbo tí ń bọ̀.
See so clearly, I just saw a video. What the hell is this?
Ta ló gba permission lọ́wọ́ ẹ̀kọ́ tó sọ?
I think this thing you're taking is seriously affecting your brain.
How dare you talk to me in that manner? How dare you talk to me in that manner? Are you mad? Do you want me to kill you? How dare you talk to me in that manner?
How dare you talk to me in that manner?
Oh my God! Don't just try it! Don't try it! Drop it! Drop it!
What if I
Drop it this minute!
Tí bá pa ẹ̀ mọ́ pa ẹ̀ sára.
Don't just try it.
Sára.
Don't try it! Just drop it this minute!
Bá pa ẹ̀ mọ́ pa ẹ̀ sára.
Oh my God!
Sára mi
Oh, stop it! Now stop it! Stop it! I'm asking you to stop this now!
Wọ́n dá ṣẹ̀rẹ̀ bá yẹn. Sórí lóòótọ́ làwọn ènìyàn máa ń sọ wípé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ àná di bá mi kojú mọ́tò mọ̀ èmi fáńfáń mi kẹ́gbàgbọ́ o. Sórí wùlì mi ṣẹlẹ̀ nínú ilé yìí kẹ́ yà mí lẹ́nu. Àwọn ìwà tó ọ̀gá ò kì í wù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wé iye ọ̀gá kẹ́tì wù púpọ̀ ju. Èyí ni eré kèmí fáńfáń mi Kẹ́mi pè é bóyá ìwọ ó ṣeéṣe kí ìwọ náà kó yẹ pé ojú tèmi fi wò kọ́ ni wọ́n fi wò là.
Má jẹ́ kọ́rọ̀ ọ̀gá mi yẹ lẹ́nu rárá. Ṣorí bó ṣe ń yẹ lẹ́nu náà ló yẹ mi náà lẹ́nu. Ṣùgbọ́n nǹkan kan máa ń surprise mi. Bọ́gà ṣe wọlé báyìí tí wọ́n rọrẹ ìyàwó wọn, ṣe ni wọ́n yíwà padà bí ẹni pé kò síjà, kódà wọ́n tún fàyàwó wọn mọ́ra.
Mo fọ́ o. Ọ̀rọ̀ yẹn kẹ́ yé mi púpọ̀ ju o. Ọ̀rọ̀ yẹn kẹ́ yé mi púpọ̀ jù. Ṣé o mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní sóònù ẹ̀kú àmúmọ́ra ni? Ó ní láti jẹ́ pé ó máa ní nǹkan kan lè máa ṣẹlẹ̀. Àmọ́ bí ò bá wá rí bẹ́ẹ̀ náà wẹ́yìí, ìgbà míì náà wà kò dá káyé ríyàn tán. Ọ̀rọ̀ ilé ayé náà gbà bẹ́ẹ̀. Èyí gbọ́dọ̀ jẹ́ káyé ríyàn tán. Báyé bá ti ríyàn tán báyìí ò ní jọjúmọ́. Kò sí ọ̀nà. Ká máa fọ̀rọ̀ ẹ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó ní ọbẹ̀ lálẹ́ mẹ́sẹ̀ lẹ́nu pẹ̀lú ẹ̀gúsí.
Mo fẹ́ràn oúnjẹ, mo fẹ́ràn oúnjẹ.
Tẹ̀bà fún mi o.
Ní kí ni?
Tẹ̀bà fún mi o.
Ní ibo ń bẹ̀?
Tẹ̀bà fún mi o.
Ó jẹ́ kó rí sẹ́sàn, ó lè rí nǹkan kan.
Gbogbo nǹkan lè máa ń dùn mí púpọ̀ ju o. Sórí nǹkan kan ṣòlùbájẹ́ lọ̀rọ̀ olóúnjẹ ìlú fámifámi kẹ́hìn máa jẹ́ lémi ò kì í fi ṣeré o. Ìran àwọn òrìn òsì ilé fobìnrin náà ṣeré púpọ̀ ju o. Èyí ẹnu rẹ wà á dá mi lọ. Gbogbo àti bá ti rí àkọ́ ìṣẹ́ orí mi kẹ̀ máa wí púpọ̀ jù ní. Ọmọdé yóò mọ̀ pé ìran àwòye kẹ́ ẹ̀ tọ́jú obìnrin púpọ̀ jù. Tí bá ń gbọ́ pé gànà ń jápé kú tí mo lè wá sí wa wá ọmọ yàlò yàlò ọmọ jápálẹ̀ àwọn àpẹ́ ọmọ abálẹ̀.
Let's go.
Put it more, put it more.
Come on. Let's go. All right.
Níbo? Everything is set. Are you very sure of that?
Ẹ̀yin ẹ máa lead wọn lọ, ṣẹ́gbọ́n.
Okay. All right. No problem. Let's go. One, two, one. Come on. All right, let's go.
Ọ̀rọ̀ mélòó gan ni mo sọ tí màmá parọ́? Mo ní àwọn àna mi. Ṣé wọ́n gbọ́ ṣòkè rà lára mi nígbà mi táwọn kí ló ṣe mí, kí ló ṣe mí?
Mi tí ì fẹ́ bí ilé ọ̀rọ̀ tó lọ sọ.
Ẹ káàbọ̀.
Báwo? Mo ti fẹ́ béèrè ọ̀kan lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ṣé ọkọ rẹ̀ mi máa sọ̀rọ̀ sí ẹni àwọn?
Ma, kò ṣe kó máa ń sọ̀rọ̀ sí wọn anyhow nìkan mà. Wọ́n máa ń nà wọ́n gidi gan mà. The last time tọ́nà wọn, Ọlọ́run ló yọ wọ́n.
Are you sure? No, are you stupid? Ṣé wàá òkè ṣá? No, you nonsense, wọ́n rẹ̀ bá wọlé lè. Ṣé mo gbọ́dọ̀ tẹ́lẹ̀? No,
Calm down. Ṣé mo gbọ́dọ̀ tó ń sọ is against the human rights?
Oh God. Ṣé wọn bẹ́ẹ̀? No, even at that. Ṣé o lè ó máa fọmọdé sọ̀rọ̀ ìrìnàṣẹ́? What nonsense? Irú rubbish wọlé
Èmi ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. So o ní láti sọ̀rọ̀ sí anyhow.
Wrong. Ó náà jìnnà.
Èmi ṣáà ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Kò tiẹ̀ ní rẹ̀ láti bá sọ̀rọ̀ wa.
Calm down.
Tọ́lání! Tọ́lání! Kásán jàre àwọn ìgbà ọlọ́dẹ.
Kò tí pẹ́ tí mi náà dé.
Yeah.
Ah, baby.
Bye. Okay, good.
Yeah, baby, I'm fine.
Ah, báwo lọ̀rẹ́ ẹ̀ dé?
Kò tí pẹ́ tí mi náà dé.
Kò pẹ́ tó iṣẹ́ tí wàá ṣe lálejò.
Ìgbà tí mi kì í ṣàlejò.
Ẹ but normally kò yẹ kó máa stress ẹ kó tó máa bá wọn dáná kitchen náà.
Mi ò lè má mind.
Darling, tí n ṣe ṣeré jáde pẹ̀lú ọ̀rẹ́ mi, òbílí pé ibi tó mú mi lọ ṣe ló ń bá mi sọ̀rọ̀ kí n ṣáà jẹun tó ń fún oúnjẹ lọ mi tó ṣe ń bẹ̀ mí. Mo ní mi kì í jẹun ta oúnjẹ ìyàwó mi ni mo máa ń jẹ.
Àwọn tó ní ọkọ mi kò ń jẹun tààrà bó ṣe wà yìí. Yeah, that's true.
Oúnjẹ ti rẹ̀.
Yeah.
So I'll be waiting.
Okay.
Okay? Take care. Take care, baby.
All right, darling. Okay.
So mo kọ́ like it, my
I know. All right, darling, I'm coming.
Ṣe ló ń bínú pé ọkọ̀ ẹ̀ bọ̀ ni kò tí bẹ́ẹ̀ ó dé bẹ̀rẹ̀ sí mo dẹ̀ kọ́ change. I don't understand what's going on. Kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi kò yé mi.
Kò lè gbà ọgbọ́ o.
I think something is
Ọ̀rọ̀ yìí ṣókùnkùn sí wọn. Kò sẹ́ni tó lè gbà ọgbọ́ o.
Ayébọ̀.
Yes.
Ìgbà wo ló ń padà bọ̀ wá bá mi lọ́hùn?
Ayé là ń gbé. Mi ní pẹ́ padà wá. Mi ní pẹ́ padà wá báyìí. Trust me.
Rántí gbogbo ìlérí tó ṣe fún mi o. Kò sọ pé ò ní fi mí sílẹ̀ ní ìgbà kankan. Ṣé ò ń parọ́ tàn mí?
Lóòótọ́ mo sọ bẹ́ẹ̀. Mi ì dẹ̀ fìgbà kankan parọ́ tàn ẹ́. I really love you. Mi ì dẹ̀ ní pẹ́ padà wá báyìí. Ṣùgbọ́n.
Rántí pé ìgbéyàwó tí màá tiẹ̀ ṣe lọ́rùn, a ní wípé títí láéláé lájọ máa máa wà. Má ṣe dà mí, Ayébọ̀.
Mi lè ever dà ẹ́, ayé là ń gbé. Mi lè ever dà ẹ́, trust me.
Ayébọ̀, má ṣe dà mí.
Mi lè dà ẹ́ náà.
Mo ti gbọ́. Mo nífẹ̀ẹ́ gan ṣọ́.
Èmi náà nífẹ̀ẹ́. Owó àwọn flowers yìí.
Wọ́n máa rẹwà gan. Òdòdó yìí rẹwà púpọ̀, àwọn rẹwà ju òdòdó yìí lọ. Wo àwọn ilé náà. Ẹ́ ṣé ilé náà dára lọ́pọ̀lọpọ̀. Wọ́n pè mí lọ. Ẹ̀ẹ́ ṣe ti rí bẹ́ẹ̀.
Ayébọ̀! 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 Ayébọ̀!
Bàbá, bí mo máa ṣe máa ń rí arákùnrin yẹn lójú àlá mi nìyẹn, bí ká máa ṣeré ìfẹ́, kájọ máa ṣèlérí fúnra wa, màá ní mo fẹ́ lọ, á ní kí n má lọ, pé òun ò sì fẹ́ fi mí sílẹ̀, so something like that. Aláyìn òde ẹ̀yẹ mi ni mo ṣe tàn yín wá sà.
Sórí àmọ́ rí àmọ́ ọgbọ́n ṣeré ní gbogbo ìgbà, kì í ṣe pé bóyá pé ìwọ pẹ̀lú èèyàn kan jọjọ ní mọ́jẹ̀mú pé ẹ̀fẹ́ ra yín ṣètò dáyé.
Rárá sà.
O sì béèyàn kan múlẹ̀.
Àtọ̀.
Ọ̀dà ìwọ bá rúni lójúgbà mí àbílẹ̀ léèrè irúmọlẹ̀ ó jẹ́ ká mọ̀ bẹ̀ tá à ń lọ sótìyé. Igúnnugún ní gbẹ́bọ̀ sálú ayé, àkàlàmàgbò ní gbẹ́bọ̀ ìsálú ọ̀run, ọ̀tún àtòsí wọn ìrúbọ àrúmọ́dà dífá fún ọ lóde ìwẹ́lẹ́ ìwẹ́lẹ́, èpè elépè ìre níre èpè tẹnugbà sọ̀rọ̀ wọlẹ̀, ọ̀tún ẹyẹ kan bọ́ òsì ẹyẹ kan bọ́ òòṣà lóní kẹ́yẹkẹ́yẹ mẹ́jọ òun wá kẹsẹ̀ dífá fún Tàlàbí ọmọ òòṣà ìsẹ́pẹ́ ẹ̀gún ìtì ẹ̀gún ẹ̀rùn ló yà lómi dọ̀ wọ́n. Tàlàbí ọmọ òòṣà gbàgbé lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́yẹ lọ rèé bomi, ó láwọn ẹlẹ́yẹ lémi bọ̀ rẹ́rẹ́rẹ́ ní tí bá ń bẹ nídìí ọ̀rọ̀ yìí, ẹ̀yin tó láyé igba rúmọlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí ẹjọ́ yé mi gbogbo ibi tó bá so sí. Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Arábìnrin, tí n bá ní parọ́ fún ọ, tí n nífẹ̀ẹ́ kọ́ tanná fún ọ, ọkọ ọ̀run ní bẹ lẹ́yìn rẹ nídìí ọ̀rọ̀ yìí.
Ọkọ ọ̀run.
Sórí tí ń bẹ ń bẹ tí wọ́n jẹ́ ó yé mi ni wípé ó ti ṣèmùlẹ̀ pẹ̀lú ọkọ ọ̀run. Ọkọ ọ̀run tó ṣèmùlẹ̀ pẹ̀lú rẹ̀ òun ní dà ọ́ láàmú torí ìwọ pẹ̀lú rẹ̀ ti ṣègbéyàwó látòdì ọ̀run.
Ayé tó làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábìrì ká tó gbé. Bóyá ó tiẹ̀ mọ̀ páyé ṣókùnkùn ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ṣọ̀wọ́n. Wọ́n ń tajà, wọ́n ń rajà, òun jábìrì ká tó ná. Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́.
Ìbà o, jẹ́ kó bó ń dà. Alákòóso èmẹ̀rẹ̀ ayé tòun ọ̀run. Mo wá láti wá so ayé náà ń gbé àti ayé bọ̀. Mo wá láti wá so wọ́n pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtaya. Ayé náà ń gbé. Ṣé tọkàntọkàn ló gba ayé bọ̀ gẹ́gẹ́ bí ọkọ?
Yeye, mo gba ayé bọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi lóde ọ̀run àti lóde ayé.
Ayé bọ̀, ṣé tọkàntọkàn ló gba ayé là ń gbé gẹ́gẹ́ bí aya rẹ?
Mo gba ayé là ń gbé gẹ́gẹ́ bí ìyàwó mi lọ́run àti ayé. Ọkùnrin kọ́kùnrin kankan kò dẹ̀ gbúdọ̀ wúlò dé ayé.
Ní báyìí, mo wá fẹ́ sọ wọ́n pọ̀. Láti wákàtí lọ, ẹ máa bẹ̀rẹ̀ sí gbé gẹ́gẹ́ bí ọkọ àti aya. Ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ tí kò lábàwọ́n láéláé. Àmọ́ o, kí ẹnìkan kan náà méjèèjì kẹ́ má ṣe yàrá yín lóde ayé o.
Àṣé.
Ìwọ náà sọmọ lásán, sọmọ lásán ló pera rẹ ní. Ìwọ pẹ̀lú ọkọ ọ̀run yìí tẹ̀sí jíjọjọ́ múlẹ̀, òun ló ṣe okùnfà gbogbo ọkùnrin tí ò bá ọ kalẹ̀, tí ò lórí ọkọ látàárọ̀ kùtù dálẹ́ yìí. Wo bí ṣíṣe kù o.
Kí ni solution báyìí sá?
O ṣeun, ṣíṣe kù. Sórí níbi tá a bá dé yìí, a ṣe ìpínyà láàrin ìwọ pẹ̀lú ọkọ ọ̀run ni, kí tayé lè gbáyé, kí tọ̀run lè gbóde ọ̀run. A lọ rèé mú ohun ẹbọ, a mú ohun ètùtù, a pe àwọn eléré ayé àti eléré ọ̀run. Ní àyín náà láti ṣe, ó sì ó fún lójú tó dáa, ẹ̀kọ, àkàrà, a sì pèsè ẹbọ kàǹkà tí kagúnláyà, á gbé lọ sóríta. Tába ti fẹ́ lérè ayé ní tiwọn, tá a fẹ́ lérè ọ̀run tiwọn, wọ́n wà bọ̀ sí ọ̀sẹ̀ kan òun lọ́ọ̀fìwẹ̀. Wo bí làdúrà ìbá gbà.
Tábàjẹ́ ti ṣe àbùṣe tó bùṣe, everything ti wà okay.
Ó tán.
Màá rọ́kọ.
Bẹ́ẹ̀ ni.
Bí èlò ló máa ná mi sá?
Owó tí ọ̀nà náà ò lè pọ̀, bíi 100,000 sí bíi 150, ó yẹ kí n tàn wí, ó yẹ kó lè yanjú.
Tí wàá ti ní 100 tí 150 sí, everything ti wà okay.
Kíákíá, mo sì fi ń dá olójú kó tó kúrò ní àyín àwọn igbarúmọlẹ̀ yóò pèsè ọkọ̀ tó fẹ́.
Ah bàbá, màá ṣe.
Yóò ti gbọ́.
Màá ṣe, ìyá ti jẹ mí.
Elédùmarè ò ní fìyà jẹ ọ́. Látòní lọ, orí ìlémèrè ọmọ ọjà, borí pé ọmọ Ògún, ìṣẹ́kù ọmọ ìlémèrè, orí ìṣẹ́kù á padà lẹ́yìn rẹ̀. Borí pé ọmọ Ògún ò ní ọmọ tẹ̀lé ọ, wò kó tó kúrò ní àyín.
N ó bọ̀ ṣiṣẹ́ kan tó lọ rí fi wẹ̀. Tí o ti gbọ́, tó bá ti wá wẹ̀, ó wù ẹ̀sẹ̀, ó wù ẹ̀yà dànù ni.
Ẹ̀dá ayé ká kíyèsí ká má padà jẹ̀bi.
Mo ń bọ̀, jẹ́ kí n bọ̀ wọ nǹkan tó lò tó bá dé. Ọgbọ́n.
Ọkọ rẹ̀ mi ni. Ọkọ yìí.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́ o. Ìràwé là ń gbà lójú ẹgbẹ́, ẹgbẹ́ ṣe tẹ̀yìn o.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ ṣe tàwa o.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́ o. Ìràwé là ń gbà lójú ẹgbẹ́, ẹgbẹ́ ṣe tàwa o.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ fún wa lọ́mọ.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ fún yín lọ́kọ.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ fún wa lọ́kọ o.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ ṣe tẹ̀yìn o.
Àṣẹ tàwa ó, là lójú ẹgbẹ́.
Ìràwé là ń gbá lójú ẹgbẹ́.
Ìyá ẹgbẹ́ o ṣeun, orí yín ò ní burú.
Àṣẹ wà.
Gbogbo yín pátá, gbogbo ẹ̀yin ẹgbẹ́ tó jókòó ìpátápátá ń wò ní wá yín tì.
Àṣẹ wà.
Ogun tí a fẹ́ sẹ́yìn ò ní ṣẹ́ sí yín lórí.
Àṣẹ.
Ẹ lórí ọkọ, ẹ bá kó àbíró, ẹ bá bo àbíyè.
Àṣẹ. Àṣẹ.
Èyí tá a sì fẹ́ ṣe lónìí kò ní jáse mọ́ o, kò sì ní hun wá.
Àṣẹ wà. Àṣẹ.
Ewu ṣuṣuṣu kì í hùn bẹ́ẹ̀, ìhun ẹ̀ kì í hun iná.
Àṣẹ wà. Bẹ́ẹ̀ni. Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ni gbogbo tá a bá ṣe lónìí kò ní hun wá.
Àṣẹ wà.
Ǹlẹ́ o, orí rẹ ò ní burú, àdúrà tiẹ̀ náà gbà.
Àṣẹ. Àṣẹ wà.
Ọ̀kànràn ọ̀kànràn ní ọ̀kànràn lọ́hùn, ọ̀kànràn fágbùrù, ó di méjì dífá fún ọlọ́pàá ẹ̀ka àtọ̀nà fọyànyàn bá a lẹ́kú lọ. Ìjẹta ni ó bá a lẹ́kú kúrò lẹ́yìn o, òwìwìrì àtọ̀nà ìfọ́jù wọn lára òwìwìrì. Ọ̀kànràn kan ní ọ̀kànràn kan lọ́hùn, ó fàgbùrù ó di méjì dífá fọlọ́pàá ẹ̀ka ọmọ àtọ̀nà ìfọyànyàn bá wọn lẹ́kú lọ. Ìjẹta ni ó bá a lẹ́kú lọ nílẹ̀ yìí o, òwìwìrì àtọ̀nà ìfọ́jù wọn lára òwìrìwìrì. Ìsìnkú ọ̀run wọn pẹ́yìn dà, ọkọ ọ̀run ó padà lẹ́yìn rẹ.
Àṣẹ. Àṣẹ.
Orí rẹ ò ní burú, ọlọ́kọ̀ ayé, ọba wọn bá bo àbíró,
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
ọba kó àbíyè.
Àṣẹ.
Gbogbo ohun tó bá fọwọ́ kójọ báyìí pátápátá ni ó jẹ́ tiẹ̀ o. O sì ní sọ nǹkan nù, nǹkan ò ní sọnù mọ́ ọ lára.
Àṣẹ wà. Àṣẹ wà. Àṣẹ wà.
Wo bí ẹ̀yin tó láyé ẹgbàá o, nítorí a ti ṣe lónìí o, bó ti yẹ ká ti ṣe é. Wọ́n ní ọ̀tún àtòsì kì í rúbọ àrúmọ́dà, dífá fún ọlọ́dẹ ìwẹ́lẹ́ ìwẹ́lẹ́, èpè elépè ìre níre èpè tọrun gbà sọ̀rọ̀ wọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ègún ayé rẹ lónìí kó wọlẹ̀ lọ́wọ́.
Àṣẹ wà.
Orí rẹ ò ní burú o, o sì ní sì ṣe.
Àṣẹ. Àṣẹ.
Bó o ti ń lù ní ọmọ ọdún o.
Àṣẹ.
Ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ pátápátá, ẹ kú àdótì, ẹ kú àtúnṣe. Ẹ̀yin ṣe rí ihun tá à ń ṣe yìí kò tán síbẹ̀ o. Bá a bá ti parí gbogbo ètùtù yìí pátápátá, gbogbo yín kò sì ti lọ lé o, nítorí a sì ètùtù a sì dóríta. Nígbà bá ti gbé sóríta látò padà lẹ́yìn rẹ̀.
Fáyọ̀kẹ́, níbo ló wà náà? Ó ti pẹ́ jù náà. Báwo ló ṣe ń ṣe báyìí? Tó má kúrò bíbá yẹn sìn, wọ́n tún lọ síbòmí, ó lè má rí mọ́. Ókè, ó ti fẹ́ débi. Níbo ló wà? Tó bá ti bá wa, that's it, ṣáà má pẹ́.
Gbogbo yín ẹ̀ lọ lé o.
Ẹ wọ́n ti ń ṣe lọ́wọ́.
Gbogbo ìtókù pátápátá òun láwàá ṣe. Gbéra lẹ̀, wá wúre fún, wá wúre fún, wá wúre fún. Ìtósìkù ká gbé tutù ká gbé lọ.
Yóò dáa fún ọ. Ọ̀dẹ̀dẹ̀ olúworí kì í gbóná o. Ilé rẹ̀ ò ní gbóná. Ó ní orí ẹni làwúrẹ́ ẹni o. Orí ẹni làwúrẹ́ ẹni. Bí mo bá jí lówùrọ̀ máa gbá rí mi mú o. Orí ẹni làwúrẹ́ ẹni o.
Ó débi ìbọn nínú àbí. Ẹ̀yìn olórí làbá bọ̀ àbá forìṣà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó ní gbé ni kí lòrìṣà wò. Orí rẹ ò ní burú o.
Àṣẹ wà.
Ẹlẹ́dàá rẹ ò ní padà lẹ́yìn rẹ.
Àṣẹ.
Ó ti mẹ́jẹ àjàbọ́, ó fi borí rẹ báyìí, kó jàbọ́ lọ́wọ́ ọkú o, kó jàbọ́ lọ́wọ́ àrùn, kó jàbọ́ lọ́wọ́ ìsìnkú ọ̀run, kó jàbọ́ lọ́wọ́ ọkọ ọ̀run.
Àṣẹ wà. Àṣẹ wà. Àṣẹ.
Gbogbo tó bá ń ṣe pátápátá kó mọ tó ọ lọ́wọ́ o, kó tó ọ lọ́wọ́, kó tó ọ lẹ́nu.
Àṣẹ wà. Àṣẹ.
O ò ní fẹsẹ̀ rẹ rìn lọ ibi tán ti gbé pa ọ́.
Àṣẹ. Àṣẹ.
Wo bí ó ti fẹ́ jábọ́rí rẹ lónìí káyé rẹ ó tutù, nítorí o gbé gúnugún o fi bọ́rí káyé rẹ ó lè gún.
Àṣẹ. Bẹ́ẹ̀ni.
O ti gbé yí àkàlàmàgbò, ó ti fi bọ́ ọ̀run rẹ kárùn rẹ kó lè kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Orí rẹ ò ní burú nú ayé o.
Orí rẹ ò ní burú o.
Àṣẹ para rẹ dúró.
Ìyá, èyí tó kù ó kù sọ̀rọ̀ yín. Ó yá, ó yá, ìwọ gbé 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 ká lọ lè parí ètùtù tó kù. Tọ́lá dé ní ìsìn ká gbé ètùtù.
Ó ní omi ò lápá, omi gbẹ̀gì. Omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ o, ìfòòró ayé wa o, omi gbé lọ.
Omi ò lápá, omi gbégi. Omi ò lẹ́sẹ̀, omi gbéyàn lọ o. Ìfòòró ayé wa o, omi gbé lọ.
Àgbà náà ayé wa o, gbogbo àríná ayé wa o, àìlọ́kọ̀ ayé wa o, òrè yéyé Ọ̀ṣun o.
Omi gbé lọ. Omi gbé lọ. Omi gbé lọ. Oore yèyé Ọ̀ṣun.
Òrè yéyé ìyá mi o.
Oore yèyé Ọ̀ṣun.
Òrè yéyé Ọ̀ṣun o.
Oore yèyé Ọ̀ṣun.
Òrè yéyé ìyá mi o.
Oore yèyé.
Àyàfi tá a bá dá ṣe o, ká ṣe o, kàṣà ìgbà o.
Àdúrà wo kàṣà ìgbà o, ètùtù àwo kàṣà ìgbà. Àdúrà wo kàṣà ìgbà o, ètùtù àwo kàṣà ìgbà. Àyàfi tá a bá ṣe o, ṣe o, ètùtù àwo kàṣà ìgbà.
Ó tó, ó tó, wá gbé o. Ibi tó dúró sí òun náà ni. Ibi tó dúró sí òun náà ni. Orí rẹ ò ní gbẹbọ.
Àṣẹ,
Àyà rẹ ò ní gbèjì.
àṣẹ, àṣẹ,
Orí rẹ ò ní gbàbọ̀dè. Gbélẹ̀. Àròkì rẹ bọ tiẹ̀ kó má sọ.
bẹ́ẹ̀ ni,
Wọ́n ní ikú tẹ ó dorí ayùn rẹ, ayùn rẹ lòun ò lọ́rùn ẹ̀rù. Ó ní ikú tẹ ó dorí ìrókò, ìrókò lòun ò lẹ́rù ẹ̀rù, ìrókò di gbọ̀nàmù nílẹ̀. Ó rìnà títí ó bá wọn níbi tí wọ́n ti ń pèrò ọ̀rọ̀ àìkú, ó bá wọn pèrò ọ̀rọ̀ àìkú. Ó rìnà títí ó bá wọn níbi tí wọ́n ti ń pèrò àìrè, lẹ́ni ó bá wọn pèrò ọ̀rọ̀ àìrè. Ó rìnà títí ó bá wẹ́sùwẹ́sù níbi tí wọ́n ti ń pọnmi lágbádá, ó bá wọn kírun.
àṣẹ,
Wò ó, ìpínyàdé bá wo àtọkọ ọ̀run o, ó tún padà rí wọn mọ́.
àṣẹ, àṣẹ wà,
Kárá ọ̀run máa gbọ́run o, kárá ayé lè gbáyé, kó lórí ọkọ, kó bá kó àbíró, kó bá bọ àbíyè.
àṣẹ, àṣẹ wà,
Ó lónìí, ó tún padà rí mọ́ o.
àṣẹ.
Ìpínyà dé bá yín nù. Ètùtù ti fín, ẹbọ ti fín, ètùtù sì ti dà. Ó yá, wúre, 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 wúre.
Ó yá bẹ̀rẹ̀ sí ní wúre.
Gbogbo tó bá wí lónìí pátápátá, ó yá, ó di ilé ọ̀tá, ó di ilé odù.
Àṣẹ, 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 àṣẹ wà, àṣẹ, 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 àṣẹ,
Àṣẹ kò ní ṣàìṣẹ. Àṣẹ kọlọ̀bọ ẹnu rẹ̀. Èyí tó bá wí lónìí ní rúmọlẹ̀ ọ̀run ọgbà. Ó èyí tó wí lónìí kó ṣàìṣẹ o. Eku kó ké bí eku, ẹyẹ kó ké bí ẹyẹ. Gbogbo yín ẹ̀ ní sọ́kú. Lójú oorun, lójú ayé, lójú àlá, ò tún padà rí mọ́ o. Èyí tó wí náà tó ní tolúwe tó gbé mi tó jìwọ̀nù bí tó bá balẹ̀ ò tún padà wí wá sẹ́nu mọ́.
àṣẹ wà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni,
Ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́yìn ó dègún. Bẹ́ẹ̀ ni ó sì dàṣẹ.
bẹ́ẹ̀ ni, àṣẹ, àṣẹ wà, àṣẹ, àṣẹ wà.
Lónìí ó lórí ọkọ, ó bá ọkọ àbíró, ó bá bo àbíyè. Ó ibi tá a wí dé iná òun ló ń jó òun, ó yára kọjá. Ẹ̀yin o, ó fò dánù.
Àdúrà wo kàṣà ìgbà o, àdúrà wo kàṣà ìgbà. Àdúrà wo kàṣà ìgbà o, ètùtù àwo kàṣà ìgbà.
Àìgbọ́ tẹnu ẹyẹ láfilẹ́yẹ kò ń pa á tó. Ibi ẹ̀dá ń lọ kò jìnnà, ibi à ń yà sí ló máa pọ̀. Ṣebí ibi ọ̀rọ̀ báyọ̀ ẹ̀dá ayé ká kíyèsí ká má padà jẹ̀bi ni.
Ẹ pẹ̀lẹ́.
Ọkọ ọ̀rẹ́ mi ni.
In 3 days time, màá bá yín yọ kúrò. Màá fi plaster sí.
Báwo wá ni àwọn ọmọdé ṣọ́ṣà tó fi wọ́n lè lẹ́dẹ̀?
Ó ti lọ, just that ẹsẹ̀ yìí mi sì lè máa gbé dáadáa.
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣì ń dùn mí díẹ̀ díẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ dẹ̀ try kí n máa gbé ọwọ́ yẹn àtẹsẹ̀ yẹn kó má lọ stiff ṣe bá. Alright. Aunty, ẹ kú ìjọba náà.
Ẹ ṣé nurse, ẹ ṣé o, thank you so much. Sórí ẹsẹ̀kẹsẹ̀ tí mo rí pictures tó send sí mi báyìí, mo fi gbogbo nǹkan tí mo ṣe sílẹ̀. Kí ló lè? What is all this? Àbó òrí ni kí ni gbogbo?
Rárá o, rárá rárá rárá, má fọwọ́ kan jù ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Is it that serious?
Very serious. Ah, má fọwọ́ kàn ó dùn mí bàjẹ́bàjẹ́. Mi lè gbé e.
Ẹni sùúrù. Ìkókó ṣì wà tó wá fún mi. Kí ni nǹkan tí ọkọ ẹ sọ pé ó ṣe fóun gangan ní pàtó? Tó fi sọ èdè bọ́ọ̀lù tó fi ń pọ́ǹchì báàgì lójoojúmọ́ àbí báwo ẹ fẹ́ pùtẹ́? Kí ni nǹkan tó lọ ṣe fóun tó sọ èdè pọ́ǹchì báàgì?
Wọ́n máa ṣe ń bí ọmọ nìyẹn o. Ẹ gbà mí. Mi ì ṣe kókó fún Bọ́lájì. Mi ì ṣe Bọ́lájì. Gbogbo ara mi, gbogbo ara, ẹ wo bó ṣe, ẹ wo nǹkan tó sọ mí dà. Mi ì ṣe Bọ́lájì, ẹ wojú mi.
Kò possible kó má ṣe. Àbí kí ló ní mo sọ, Ayọ̀mídé? Kò possible kó má ṣe. You must have done something to piss him off. Kí ni nǹkan tó ṣe? Òun ni mò ń bí ẹ́.
Okay, ẹ̀yin náà imagine sí nítorí ibi tá a jọ lọ, òun ló fa ilé yìí báyìí o.
Tọ́lá ní nǹkan tá à ń sọ kọ́ ni. Òun ṣe first time tó máa nà ẹ́ lélẹ̀.
Àbí náà.
Yeah, because lílù yìí is getting out of hand. Kí ni nǹkan tó ṣe gangan? O ò lè sọ fún mi pé torí party tó lọ ni. Best friend, as in close friend ẹ la lọ ṣe nǹkan fún na.
Even kò tẹ́ ń ṣe party now, ìpèsè ní nǹkan tó deal with life.
Yeah, so kí ni excuse tó fi nù ẹ́?
Ṣé mi ìwà rógo báyìí? Ṣé mi kọ́ ni mo wá kó ẹ sínú ìyà báyìí?
Mi ì ṣe kókó fún Bọ́lájì. Mi ì ṣe Bọ́lájì.
Bọ̀tọ́lá ni, ìwọ ò ṣe report ẹ̀ fún mọ́mí ẹ̀. Kí mọ́mí ẹ̀ talk sense into his brain.
God bless you.
Mọ́mì, ó máa tọ́jú mọ́mì, ara ilé fún wọn, ara tàn fábúrò mi, á ṣe gbogbo ẹ̀ sọ́mọ́ ti bílẹ̀ pé irọ́ ni. I'm sick and tired of this. Ewu gbọ́ra mi, ẹ wojú mi, wo gbogbo ẹ̀kẹ́ mi.
Hey. This is very, very serious.
Ilé ìbú mi lélẹ̀ báyìí kí n bẹ̀rẹ̀ sí ní gbé ni.
Pẹ̀lẹ́.
Ẹ wo mi.
But nǹkan tèmi àti wa béèrè lọ́wọ́ ẹ̀, ṣé o ṣe pé ó lẹ́sẹ̀ kan tó ti ṣe tí ò tí ì apologize, bóyá ó ti gbàgbé ni?
Èyí tó hold against ẹ.
Against ẹ.
Ẹ̀yin méjèèjì ẹ̀ dẹ̀ disappoint mi. Ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni? Mo ní mi ò ṣe Bọ́lájí sẹ́. Mi ò ṣe Bọ́lájí, Bọ́lájí kò fìyà jẹ mí lásán ni, mi ò ṣe.
Ẹ irú orí wo là kó sínú gbẹ̀dú yìí báyìí?
Mi ò ṣe Bọ́lájí.
Nǹkan tèmi á advice ẹ, máa advice pé bóyá kò divorce ẹ.
Ayọ̀mídé, kí ló sọ sí? Go divorce you.
Nǹkan tèmi feel pé ó jẹ́ solution ni.
I don't understand the way you think at times, eh? You man think as in out of line. Ṣé solution to the problem on ground nìyẹn? Kó fi ọkọ ẹ̀ sílẹ̀ jọ, the next ọkọ tó máa lọ fẹ́, ṣé o mọ̀ nǹkan tí yẹn máa ṣe fún? Àbí ọkùnrin náà ló pọ̀ títí tòótọ́ yẹn, ó ṣe máa ní kó fọkọ ẹ̀ lẹ̀.
Nǹkan tèmi feel pé ó jẹ́ solution.
Òun náà fẹ́ kó lù mí pa náà ni advice tó mú wá náà.
Àbí now.
Hey, babes, solution la máa wá. Do you understand? A ní láti mọ nǹkan tó ṣe fún ọkọ ẹ̀ tó fi máa ń lò. Tá a bá ti mọ̀ ọ́ sí gbogbo kíní yìí, ó máa kúrò ńbẹ̀.
This guy is a pretender. So remember ọjọ́ tí mo wá sí ọ̀dọ̀ ẹ̀ ní kitchen tí maid sọ̀rọ̀ ẹ̀ fún mi, tó fi pariwo orúkọ ẹ̀ Tọ́lání Tọ́lání, he's coming with anger.
Ah, thank God.
Gbogbo tó máa rí mi báyìí, ó calm down straight in.
Ṣé o ti rí?
Ó dẹ̀ ń play.
Thank you. Ọlọ́run ṣe o tiẹ̀ witness ẹ̀. I'm so happy. Ó ṣojú ọ̀rẹ́ mi.
Ó witness ẹ̀ náà.
Ṣé òun náà ti rí báyẹn? Ṣàánú mi. Bọ́lájí fẹ́ pa mí. Bọ́lájí fẹ́ pa mí. Ẹ ṣàánú mi. Má yẹ kó pa mí.
Ọ̀gá o,
Ẹ má wò mí ràn.
Kí la fẹ́ sọ pé ó ṣe gan?
ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín. Ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú àwa ọkùnrin.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán wọn.
Ẹ jọ̀ọ́, manager ni mo bèrè.
Èmi ni manager bí rẹ̀.
Ah, okay, that's good. Ẹ jọ̀ọ́, mo ti ń pe chairman tó lọ́wọ́ ní pé kí n wá rí àwọn. Mo dẹ̀ ti ń pè wọ́n bó wọn pick call mi, so mo kàn decide pé bóyá kí n wá check wọn bí bàbá.
Oh, chairman ò sí lára for now, ó wà ní meeting báyìí.
It's okay, nípa toiletries tí mo fẹ́ wá máa supply company, torí ẹ̀ ni mo ṣe wá.
Okay.
So mo ní kí n béèrè pé báwo lẹ ṣe máa fẹ́ sí so that màá lè mọ̀ bí mo máa fún yín ní discount.
Okay, ẹ máa ní láti ṣe wá dáadáa. Actually, 30 dozen la máa ń gbà ní every 2-3 weeks. So àmọ́ ẹ bá ṣe wá sí.
Ẹ wò, ìyẹn ló kéré jù, ẹ fi yẹn lẹ̀ fún mi. Ṣé rí, máa supply yín, mo dẹ̀ máa fún yín discount, mo dẹ̀ nípa máa ṣe yín dáadáa gan.
Okay, kò sí problem.
Ẹ ṣé, mo appreciate gan.
Okay, ma. Yeah, it's nice doing business with you.
Okay, thank you, I really appreciate it. All right, take care.
Problem, màá jíṣẹ́ yín tí chairman bá dé ma.
Okay, ẹ ṣé, bye.
You're welcome, ma.
Okay.
Ìgbà wo lẹ dé? Besides, mi ò rí mọ́tò ń tàn bọ́lẹ̀ park mọ́tò sí. Kí ló ṣẹlẹ̀?
What can you say to this? Mo ń bí ẹlẹ́rìí náà, ṣé o lè lánàá sọ̀rọ̀? Mo ní kí ni nǹkan tó fẹ́ sọ sí picture yìí wà.
Baby, I know you too well. Mo mọ̀ pé tí n bá sọ fún ẹ pé mo ń jáde, you won't allow me to go.
Oh, really?
Àwọn, yeah, ẹni tí mo lọ bá ṣe meeting, àwọn tí mo fẹ́ máa supply ní toiletries nìyẹn. Ah, and besides, ẹnì kejì yẹn tó júwe ibẹ̀ yẹn fún mi. How do you come about this? I don't understand. What's going on? Kí ló ń ṣẹlẹ̀? I don't understand. Bó ló ti rí gbogbo eléyìí.
So, torí pé tó bá like tó bá ní kó explain fún mi, mo lè máa.
Please, I'm begging you, you have to be patient. Please.
Tọ́lá ni, ṣé mi ló mú ṣeré?
Tolúwa mi ò mọ ìṣeré náà. Ó dẹ̀ ní sùúrù. Okay, you know what? I'm going to pay you your money very soon.
Màá jẹ́ kó mọ̀ pé ìjà olójú méjì ni mí. Àtiwájú àtẹ̀yìn kò sí tó ṣe dìmúnú méjèèjì. Tí n bá fara mi kúrò lọ́wọ́ ẹ̀, gbogbo owó ẹ̀ á di ẹ̀jẹ̀ ni. Èmi. Ṣé kí mi ò tí ì ra lat? Ṣé kí mi ò tí ì rí? Tọ́lá ni, màá fi ojú ẹ̀ máa fi hàn màá bò. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Tòmí gbọ́ òde ní mo ní màá fún ẹ lówó ẹ̀, ṣé bí mo ní màá fún ẹ lówó ẹ̀? I will give you.
Ok, kò sí wàhálà, èmi ní sùúrù, mo ní sùúrù. Jẹ́ kí n jẹ́ kó mọ̀, 48 hours ni mo fún ẹ. Lẹ́yìn ẹ̀ tí mi ò bá rí nǹkan kan, máa jẹ́ kó mọ̀ pé àjà ló lẹ́rù, irọ́ ni pẹpẹ pa.
All right, kò sí problem, màá fún ẹ lówó ẹ̀.
Ok.
Wàsíù Adéyanjú the genius lóní ká fi kọ́gbọ́n o. Àìmọ́ nínú ayé tó làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábẹ̀rẹ̀ ká
Èmi ló sọ fún pé àjà ló lẹ́rù, irọ́ ni pẹpẹ pa. One person with two problems. So what am I going to do? Èmi nítorí wọ́n sọ fún pé àjà ló lẹ́rù, irọ́ ni pẹpẹ ń pa.
Ká máa wọlé bí ọ́. Tá ẹ̀ṣá ẹ̀ṣẹ̀ fẹ́ mi nínú ayé ká máa wọlé bí ọ́. Tá a bá gbé gbèsè tó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira.
Tóbi, kí ló ṣe é báyìí?
Mummy, Bọ́lájí ti sọ mí di punching bag. In fact, eré ni mo wọ́pọ̀ pé àfi bó ṣe la orí mi mọ́gìrì.
Will you shut up? How dare you?
Mummy.
Hmm? Ó purọ́ mọ́ Bọ́lájí. Bọ́lájí. Bọ́lájí tó ń mú mi gẹ́gẹ́ bí ìyá. Ó ní ó ṣẹlẹ̀ fún ẹ.
Mummy, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Gbẹ́nu ọ̀ṣẹ́ dákẹ́, mo sì ń sọ̀rọ̀. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni kò sọ. Tó bá ti fẹ́ ya ọmọ burúkú ni kò sọ. Tó wá ń purọ́ mọ́ ọmọ lọ́mọ. Ah! Bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run.
Yeah, I'm so grateful. Like, ẹ ṣé gan ni, sir. I'm so excited. God bless you so much. You really made my day. Thank you so much. I'll talk to you later, sir.
Kí ló dé?
Mom, see me. Sister mi, can you take a guess?
Kí ló ṣẹlẹ̀?
Bọ́lájí ló pè mí sí. Ó ní mo ti bá mi ríṣẹ́.
Olúwa. Olúwa ṣe.
Bọ́lájí.
After all this while. Thank you, Lord.
Like Bọ́lájí bẹ ríṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́tán. Bọ́lájí kan náà. Bẹ̀rù Ọlọ́run.
Really?
Kí ló tún dé?
This is true. This is true. This is real. I don't get a lot. God will.
Kí ló ṣẹlẹ̀ jàre, kí ni?
God will. Ẹ kọ́ jùlọ àti mi. Ogun Bọ́lájí, the same thing. Wọ́n ṣe credit mi ní 200,000.
Olúwa o! Ah! Lord, I give you all the praise and all the honor.
Mo sí ọ̀nà kìí change wardrobe kìí get àwọn corporate wears.
Ìwọ Ọlọ́run!
Ah! Thank you, Jesus.
Ìwọ Ọlọ́run!
Thank you, Daddy.
Ah!
Wait, wait, as in Bọ́lájí, ó send 200,000 naira sí. Ah, this is unbelievable.
Ìwọ ọmọ yìí! Ah! Bẹ̀rù Ọlọ́run.
Bẹ̀rù Ọlọ́run tó bá fẹ́ máa.
Ah, mummy, ṣé mo fẹ́ ẹ believe me abi? It's okay, it's fine. In fact, ẹ jẹ́ kí n máa lọ, mo fẹ́ máa lọ.
Ó ti ń lọ.
Ah, ẹ jẹ́ kí n máa lọ.
Sister mi, kí ló ṣe yín lórí?
Oh, please, excuse me.
Kò kí Bọ́lájí fún mi.
Anyway, ẹ fi tẹ̀lé yín dáadáa o.
Mo bá ń ṣàdúrà fún ọkọ alálùbáríkà, ọmọ oore ni.
I'm so happy. I'm so happy.
Ọlọ́run, mo rí ọmọkùnrin tó fún mi, tó fún ọmọ mi.
Kò sẹ́ni
So this is a good news. It calls for celebration.
tó lè gbà ọ́ gbọ́ o. Ìyá ẹ̀ kò lè gbà ọ́ gbọ́ o. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn sí wọn.
Ẹ kí ló ń ṣẹlẹ̀ jà?
Bọ́lájí fẹ́ pa mí. Bọ́lájí ti fẹ́ pa mí. Mi mọ nǹkan tí mo ṣe fún un. Èmi gbà ọ̀la gbà, ó ti sú mi. Mi mọ nǹkan tí mo ṣe. Mo dé ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lè ṣe mí, kí ni mo ṣe fún ẹ, ṣo fẹ́ pa mí ni? Kò dá mi lóhùn.
Ó dẹ̀ dẹ̀ lójú pé lọ́kàn rẹ̀ kò ṣẹ́ ẹ́. Nítorí wọ́n ní tí ò bá ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kan ò déédéé ṣẹ̀ o.
Daddy, come on. You're my dad. Tí n bá ti lè parọ́ fún gbogbo èèyàn, ṣé mo máa parọ́ fún ẹ̀yin náà ni? Mi mọ nǹkan tí mo ṣe fún Bọ́lájí, mi ò ṣe Bọ́lájí.
Ṣé ó dẹ̀ wá fi pé kò ń ṣe ìtorí àìrọ́mọbí tí ó wà láàárín yín ló ṣokùnfà gbogbo bó ṣe ń misbehave yẹn tí wò fi bẹ́ẹ̀?
Daddy, tí n bá sọ fún yín pé mo mọ̀, irọ́ ni mo pa. I don't know.
Ok, ó mọ nǹkan tó bá ṣe. Tí ọ̀rọ̀ bá ti rí bó ṣe rí, wàá lo ète obìnrin yẹn.
Okay.
Obìnrin yẹn náà. Tí nǹkan tó máa ṣe ni pé tó bá ti di ní ọwọ́ òru, ìwọ kan òun kan kó pè é, kó wá lo ète obìnrin kó bá sọ̀rọ̀, kó pè lórúkọ tó ń jẹ́, kó lè mọ̀ bá jẹ́ ẹ. Tó bá ṣàlàyé fún un, òun náà ronú dáadáa náà, ìgbà tó ń ṣe pórí ọ̀pẹ.
Dad, are you sure this is going to work?
Absolutely. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá wá pè, tó bá dàbí pé kò fẹ́ yé, maybe kí n kúkú adopt system man to man, kí n pè é, kí n bá sọ̀rọ̀ man to man, you know.
Okay. Yeah, that will be better.
Mo ṣe ọ̀pá gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ bá mi pè, ẹ bá mi pè Bọ́lájí.
Ok.
Ẹ bá mi pè kó má pa mí, ẹ bá mi pè Bọ́lájí dájú, ẹ bá mi pè kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Sọ́mọ fẹ́yìn obìnrin, ẹ ṣe máa tẹ́wọ́ ẹ̀yìn mọ̀ká tó ń ṣe mẹ́wàá, wà á ti ṣe mẹ́wàá. Because of bẹ́ẹ̀ ni wọ́n máa roko sí, òun ní sọ ọ̀rọ̀ kó jẹ́ ká mọ nǹkan tó rí lè ṣẹlẹ̀ kúnlẹ̀kúnlẹ̀ yẹn, òun ní sọ.
Ah, ó yẹ kí n mú kí ṣé mo ti fẹ́ máa parọ́ fún yín tẹ́jẹ́ bàbá mi ni. Mo lè parọ́ fún yín náà.
If that's the case, ìwọ máa wọ̀ ṣá máa lọ tiẹ̀, èmi á pè máa bá sọ̀rọ̀.
All right.
And then gbogbo nǹkan tó kà fún mi, ǹjẹ́ o fi tó màmá ẹ̀ létí rárá?
Okay. Ha. Daddy, mummy lẹ pé just like that. Mummy tẹ́ pé mo ti máa lọ sọ́dọ̀ wọn, máa sọ fún wọn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Mummy ò believe me rárá.
Really?
Yeah! In fact, ó níjọ́ kan tó jẹ́ pé tí mo lọ fẹjọ́ sùn mummy, daddy ẹ̀ ní bí mummy gbá mi ní etí ni. Wọ́n ní mò ń parọ́ ni. Mummy gbá mi létí, wọ́n ní mò ń parọ́ ni.
Lọ máa wọlé ṣùgbọ́n ìwọ ṣáà máa lọlé kó dẹ̀ lọ dá kó lọ take care kó sóúnjẹ fún mi ìfẹ́ gbọ́ anything, okay?
All right, Daddy. Okay. I will. It's fine. Okay, Daddy. All right, sir.
All right then.
Ó dàbọ̀, sir.
All right then, take care.
Yes, sir.
All right then. Rọra o.
Yes, sir.
Àwọn obìnrin tó lè ti ṣe nǹkan kan tó máa sọ fún òun mọ nǹkan tó ń ṣe.
Oh, sister mi. Hello, sister mi.
Adéwálé, báwo ló wà?
I'm fine, ma. I'm fine.
Ọ̀rẹ́ àti kí àwọn ọmọ fún mi. Báwo ló ṣe máa ń ṣe báyìí gan pàápàá? Ẹ́ ṣé bí mo sọ fún ẹ, ṣé mi ò sọ fún ẹ ni?
Ẹ má bínú sí mi, ma. Èmi náà ti ń dress up lọ́wọ́ báyìí.
Ó ń jáde. Okay, wọ́n sìn. Gbogbo nǹkan tó máa ń mi ra provisions and oúnjẹ, foodstuffs wọn, mo ti ra everything kalẹ̀, mi ò rí ẹ.
Sister mi, bẹ́ẹ̀ tí ń rí, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an. I really appreciate. Thank you very much.
Sórí, mo fún ẹ ní just 30 minutes. Tí n bá ti dúró díẹ̀ tí mi bá ti rí ẹ, I'm off. O ò lè bá mi lé o.
Èmi náà ń dress up lọ́wọ́ báyìí ni. Mo wà ní bedroom ń dress up lọ́wọ́ báyìí.
Mo ti gbọ́.
Sister mi máa meet up. I will meet up.
Mo ti gbọ́, ṣáà má pẹ́, bá pẹ́, gbogbo nǹkan tí ẹ máa fi falẹ̀ ni.
Máa meet up in that 30 minutes.
Mo ti gbọ́, it's okay. All right then, kò take it. Ṣé wọ́n mi wà ń bẹ̀ yẹn? Jẹ́ kí n bá wọn sọ̀rọ̀ náà.
Wọ́n receive call ní parlour lọ́wọ́ báyìí.
Oh, ẹ okay, wọ́n lè ṣe kọ́ bá mi kí wọ́n gbà yẹn, mímọ̀ kí wọn. All right then, kò take it, má pẹ́ o.
Ọ̀rọ̀ yìí mọ̀ Ti fẹ́ mi nínú ayé ká máa wọlé mi o. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o. Ọkọ̀ mẹ́mi ni.
Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí ń sìn? Ṣé kò tó dá mi dúró fún ni? Mi ò rò pé ó ní ìgbọ̀n kan láti sọ àbí? No, tell me the meaning of all this.
Ṣé bó sọ fún mi ìsìn pé o ti rí alert mi, so why are you complaining?
Ẹgbà tí mo wá wá láti nǹkan ìwọ lórí pé kí n dúró náà, ó yẹ kí n ti bá lọ náà. Wá tó fi ní kí n jókòó síbí. Wá.
Tọ̀míwá, Tọ̀míwá, jọ̀ọ́ torí Ọlọ́run. Ó dé ṣàánú ayé mi. Má bà ayé mi jẹ́. ₦2 million ló ti gbà lọ́wọ́ mi. I'm left with nothing. Tọ̀míwá, ṣàánú mi. Ó dé jọ̀ọ́ torí Ọlọ́run. Why are you doing all this? I don't understand.
Ó ṣe múrọ́ mọ́ gbogbo ìṣòro tó nínú ayé ẹ̀ báyìí. Mo mọ háà tó yẹ kó sọ, ó yẹ kó sọ pé orí ẹ̀ ò pé. Torí orí mi ò pé lóòótọ́ ni, torí ó yẹ kí n mọ̀ wípé onírú ayé àtọ̀run ni ẹ. Tí wọn ò bá parọ́, yẹ kó ti sọ fọ́kọ ẹ páyé ẹ ti bàjẹ́ náà.
Ah!
Wípé kò sí èso kankan tó lè jáde látara ẹ.
Ah!
Ó yẹ kó jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ láti jọ ṣe bó àwọn fún lọ́kọ ẹ náà ni náà, ó parọ́ fọ́kọ ẹ ni.
Tọ̀míwá!
Listen! Irọ́ òṣì tó pa ẹ má pa dọ̀dọ̀ tèmi, àwọn gold tó ní ní nǹkan. Tó bá calculate gbogbo gold tó ní, á tó lò ó.
Alpha jàre ọ̀rẹ́. Yeah, mo fẹ́ sáré délé. Mo fẹ́ rí ọ̀rẹ́ mi kan, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ní estate wa. Yeah, but of course, màá délé. Ah, màá délé, mo fẹ́ mú nǹkan. Anyhow, na ọwọ́ ẹ̀ ló wà. Mi ní pẹ́ dé estate wa already. Alright, talk to you later.
O lẹ́rù olóòlówó. Wá tí gold ẹ ò bá dowó, bọ́dí ẹ dowó o, lọ gbọ́ ọ̀nà tó máa fi ní 500 fẹ́mi ni o. Tó bá dúró sẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n á fún ẹ lówó.
Tọ̀míwá! Tọ̀míwá, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kò sí gbé gold meter. Kò dáa, báwo at least báyìí? Kò dáa.
Gold ló dùn ẹ́, ara ẹ̀ ò dùn ẹ́, wèrè aṣẹ́wó lórí burúkú.
Èmi.
Ọ̀ṣọ́kọ́, ọ̀ṣẹ́ bàbá, wèrè.
Ah! Ah!
Wọ bí ṣé tó fẹ́ sọ ti tán? No problem. Mo ti rí àláti ti 2 weeks eléyìí ò mọ́ retí ti tún bọ̀ lọ́wọ́ kan.
Tọ̀míwá. Tọ̀míwá, wait! Tọ̀míwá, dúró. Tọ̀míwá, ní sùúrù. Tọ̀míwá, kí ló tó fi ṣe báyìí fún mi? Kò dé ìjọba báyìí mi jẹ́ báyìí mi kúrò ní ọkọ mi. Kò dé pa mí sílé, má pa mí síta, Tọ̀míwá, ṣàánú mi. Ṣàánú mi, ò tiẹ̀ ṣe é ni. Oh God. Tọ̀míwá. Okay. Tọ̀míwá, nǹkan tó ń ṣe yìí ò dáa o. Nǹkan tó ń ṣe yìí, wàá rí pé nǹkan tó ń ṣe yìí kò dáa o. Tọ̀míwá, what are you doing again? Kí ló ń ṣe yìí? Tọ̀míwá, what's the meaning of this? Tọ̀míwá, stop it. Ah. Tọ̀míwá, ò dé stop nǹkan tó ń ṣe yìí now. Tọ̀míwá, stop all this.
Ṣé kí n ìdúró ni àbí kí n send ẹ̀ sọ́kọ ẹ̀ sìnsìn?
Tọ̀míwá, máa lọ, máa lọ, máa lọ.
Kí n máa lọ. Okay, no problem.
Ah, Tọ̀míwá, nǹkan tó ń ṣe yìí ò dáa o.
Máa lọ.
Ìwà tó ń wù yìí ò dáa o. Ṣàánú mi, ò ṣe ẹ̀ṣẹ̀ ni. Tọ̀míwá. Ah, ó tún gbé glass cup mi lọ ni.
Máa fọ́ mọ́lẹ̀ ta.
Tọ̀míwá. Very good. Ṣorí nǹkan tí obìnrin fi ju ọkùnrin lọ, òun ni mo ti fi wọ́n yẹn. Bó ṣe ń lọ yẹn, ikú òun ni pàdé ẹ̀.
Oh, oh, oh. Ìgbà ìbẹ̀rẹ̀ là ń mọ̀ o, kò sẹ́dá tó mọ̀ gbẹ̀yìn ọ́. Ká ronú jinlẹ̀ ká tó gbé gbèsè, ká ronú jinlẹ̀ ká tó gbé. Kẹ́dá máa bà kábàámọ̀ o, Ronú jinlẹ̀ ìbẹ̀rẹ̀ láàárín ìbẹ̀rẹ̀ lámọ̀. Ká ronú jinlẹ̀ ká rò gbẹ̀yìn o. Ká ronú jinlẹ̀ ká rò gbẹ̀yìn o. Oh, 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 ìgbà ìbẹ̀rẹ̀ la mọ̀ o.
Kẹrin má jẹlé. Bá mi ṣí géètì yẹn jọ ń jáde.
Madam, kí lè sọ?
Tí èdè rí. Mo ní kó bá mi ṣí géètì, kí ló bá mi sọ?
Madam, ẹ mọ̀ o. Ṣe rí gẹ̀ẹ́tì tá ẹ fáifáí ní kèmí fáfá mi kí ṣífù yìí yẹ, mi ò ní lè ṣí o.
Ah, are you okay? Kí ló ṣẹlẹ̀?
Àdàfo yìí. Ṣe rí ọ̀gá mi fáifá rẹ kẹ́ ti fún mi ní authority pẹ̀lú instruction. Kò dẹ̀ ní da kéèyàn wá fún yàn ní authority àti instruction kéèyàn má lè tẹ̀lé, bẹ́ẹ̀ nìyàn má tẹ̀lé onítọ̀hún fáifáí kẹ́ ti overrule. Tó máa gbé lọ sí court of law, wọ́n máa dájọ́ ẹ̀wọ̀n egbére fún ni. Wọ́n ní pé tẹ bá ti fẹ́ jáde, ẹ ń gbọ́ wípé kèmí fámi fámi àrà pa àgbà tèmi fámi fámi kẹ́ máa pè gbèjé kí má ṣí ilẹ̀kùn yìí fún yín débi pé máa gbé mọ́tò yìí jáde. Pé one of the motor ní company kẹ́ máa gbé jáde. Pé tó bá jẹ́ pé ìbílẹ̀ wa ń lọ yẹ kẹ́ ìpọ́tà ti fún yín kí n gbìyànjú. Ẹ mọ bàbá Sarah tó máa ń ṣe wúwà nínú àdúgbò kó gbé yín jáde.
You're very very stupid. Are you insane? Mo ń sọ fún ẹ pé ṣí gẹ̀ẹ́sì mo bá mi sọ pọ́kọ̀ tèmi. Are you crazy? Are you mad? Ó mọ mi lọ́wọ́ bọ̀ fún ẹjẹ́ nílé ṣá, ṣé o mọ̀ ṣá?
Ọ̀gá àgbà ló fún mi ní sọ.
You are very very stupid. Just let me jáde kó get out.
Màdàmú, mi ò lè ṣí, mi ò lè ṣí o.
Sórí ẹ pé ṣá, ṣó yá wẹ̀rẹ̀ ni? Ẹ ó tiẹ̀ ti dá, ó tiẹ̀ dá bẹ́ẹ̀, baby, how are you there?
What's going on here?
How you doing? How was your day? Can you just imagine this fool? Wèrè bàbá yìí, mo ní kó bá mi ṣí gate, wọ́n bá mi sọ trust pé ẹ ọkọ yín ni kí n má ṣí gate fún yín. Can you imagine? Wọ́n sọ báyẹn fẹ́ mi nínú ilé mi.
Keep short, please. Nínú ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ ń sìn, ó sọ pé ọkọ ẹ ló ní kó má ṣe gate, tàbí?
Ah, baby, you heard me. Nǹkan tí mo sọ náà ni pé ó sọ pé ọkọ tèmi o.
So tó bá wá ń pè ní wèrè yẹn, ta ló ń pè ní wèrè? Ta ló fún láṣẹ pé kó má ṣe gate fún ẹ?
Baby, o gbọ́ nǹkan tí mo sọ ni. Mo ń jáde, ó ní kó.
Ìwọ ni kò jẹ́ kí tiẹ̀ là sí nǹkan tẹ́mi sọ. Mo ní nígbà tí ó dárúkọ mi fún ẹ. So tó bá wá ń pè ní wèrè, mo ní ta ló ń pè ní wèrè?
Baby, what are you talking about? Oh, gbọ́ nǹkan tí mo sọ.
What am I talking about? Ìyẹn sọ fún ẹ pé mi ni mo fóun láṣẹ. Kí ló pariwo? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe yín? Èmi ni mò ń san salary yín náà. Yes or no?
Yes, sir.
Náà ìwọ o máa ní láti fara ẹ balẹ̀. Wàá lọ kó ẹrù ẹ̀sìn. Ìlú yín yá. Ìwọ same thing.
Ọ̀gá o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín.
Baby. Àbúrò ẹ wà bí baby dìde náà.
Ẹ̀yin obìnrin,
Ó má kàn yọ̀ ṣubú sí máa ní. Ó yọ̀ ṣubú ni. Ó yọ̀ ṣubú kẹ́.
ẹ kú ìrọ́jú àwa ọkùnrin.
Ó yọ̀ ṣubú lórí bí ni náà. Mo lè sọ pé kó máa take it easy.
Ó yóò ṣubú kẹ́.
Ó kàn yọ̀ ṣubú ń bí ni.
Ah!
Jọ help me ká gbé lọ sí hospital.
Stop me, sir.
Hospital.
Ọ̀gá
Hospital.
Stop me.
o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín. Ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú àwa ọkùnrin.
Doctor! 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 Doctor!
Ọ̀gá o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín. Ẹ̀yin obìnrin,
Kí ló sọ̀gá?
Ọ̀gá, ó ti nà madam pa.
ẹ kú ìrọ́jú.
Wọ́n náà mọ̀dá mà bí kí ló mi Gẹ̀ẹ́sì ọ̀rọ̀ ẹ.
Ọ̀gá, ó ti nà madam pa.
Ẹ níbo ni wọ́n wá kọ́ lọ?
Mo lórí kan ó ti hospital, hospital.
Níbo ni màdámù wà báyìí? Hospital, hospital bo?
Mi ti hospital.
Ẹ wọnú mọ́tò kájọ lọ.
Ẹ má ṣe yọnu. Ẹ má ṣe yọnu.
Àwọn ní mọ́tò níbo ló ń lọ?
Ẹ má ṣe yọnu.
Kájọ lọ sọ́sítù náà.
Ẹ má ṣe yọnu.
Ah! Tí ẹ já mú, já mú, já mú mi tí mo kàn tó ṣẹlẹ̀ báyìí wọ́n lọ.
Ọ̀gá o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín.
Wọ́n sọ fún kó máa ní sùúrù.
Ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú àwa.
Kí ló ṣẹlẹ̀ gangan báyìí? Dókítà ti bọ̀ tà látẹ̀kùn yìí.
Ẹni sùúrù sí i, a máa tẹ̀ sí i.
Ẹ máa wọ́n ṣẹlẹ̀, mo ń try láti ní sùúrù bọ̀ ara mi ò ní sùúrù ni.
Ìyanu máa ṣẹlẹ̀ ní sùúrù.
Báwo lèèyàn ṣe máa ń ṣubú nínú ilé ẹ̀ tó dẹ̀ máa ń di wàhálà? Ó kọ̀ yọ̀ ṣubú ni. Ah!
Ẹni sùúrù sí i.
Kórìí mi má má gbà Bọ̀dé.
Orí yóò ní gbàgbọ́ ní sùúrù.
Ah! Dókítà. Thank God you're here. Ẹ jọ̀ọ́, báwo la rẹ̀?
Ẹ ṣe sùúrù.
Okay.
Àwa ti gbìyànjú tiwa, but I lost her.
Ẹ lọ́ọ̀sì ta ni?
Doctor!
Ta lẹ sọ pé lọ́ọ̀sì?
Sister mi!
Ẹ lè lọ́ọ̀sì ẹ̀ náà. Ẹ lè jẹ́ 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 jẹ́.
Tó mọ̀ gbẹ̀yìn ọ́ Bá mọ̀ o, ká ronú jinlẹ̀, ìbẹ̀rẹ̀ láàárín, ìbẹ̀rẹ̀ lámọ̀ o. Ká ronú jinlẹ̀, ká rògbẹ̀yìn o. Ká ronú jinlẹ̀, ká rògbẹ̀yìn o.
Yeah, who's that? Hello. Fine. Sorry, oh, like go to the come bomb me or something.
Nígbà tí mi kì í ṣàlejò, can't I come to say hello to you?
Oh. Okay, thank you for that.
How has life been treating you?
I give thanks to Almighty God and you.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ ń kọ́.
Ọlọ́run ò fi wá sílẹ̀ nígbà kankan, iṣẹ́ ń lọ.
Mo dẹ̀ hope pé ẹ ronú tọ̀rẹ́ mi.
Not at all. Mo ti fi gbogbo nǹkan lẹ̀ fún Ọlọ́run ọba.
Yeah, just take heart. Ṣé mo kẹjọ move forward? Ọlọ́run á jẹ́ wá pẹ̀lú yín.
Àmín.
Mo kàn ní kí n wá ṣe hi sẹ́yìn ni.
Oh, really?
Bẹ́ẹ̀ni.
Trust me, I so much appreciate.
Yeah.
All right, take care of yourself, okay?
Yeah. Bye.
All right, bye. Hello. Can you imagine? Oníbàárà ń bọ́ lè bọ̀ díẹ̀díẹ̀. Wọ́n fún lówó tán tún yọjú wọlé. Wọ́n wá sílé mi láìpẹ́ yìí báwo.
Uncle Bọ́lájí, ẹ má bínú, ẹ tẹ̀ tí ń sùn. Mo gbàgbé àwọn files kan síbí báyìí ni, some documents.
Fine.
Bẹ́ẹ̀ni.
How come? Like, okay, check it now.
Around ibi náà ló máa wà. Oh, mo ti rí.
Oh, thank God you find it already.
Mo ṣe. Because they are very important documents tí mo fẹ́ submit lọ́la.
Okay.
Oh, it's late already. Wọ́n dẹ̀ ti máa ti géètì estate wa. Ṣé ẹ mind kí n pass night níbí báyìí?
Yeah, fine. Ilé ilé ẹ̀ kò sí wàhálà.
Ẹ ṣé gan, thank you very much.
When you're ready, you can just go to the visitors' room.
Okay.
I hope it's not what I'm thinking.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Kí ni ẹ̀?
You see, kò síjà o, kò sí wàhálà. It's just that mo fẹ́ jẹ́ kí ìpínyà kó wá láàárín mi àti ẹ. Yes, no, just calm down, listen. Sorry, mo kàn fẹ́ jẹ́ kí nǹkan bíi fífẹ́ bíi relationship kó dópin láàárín mi àti ẹ. So yeah, look, if you need my help anytime, whatever help in my capacity, I will definitely render.
Àbáyọ̀mí.
All you need is for you to be strong. Tábà ní àríwá eléyìí bí ìgbà tí a fi lérò wọ lọ́rùn. Understand? Ó lè jẹ́ èèyàn tó máa bí léèrè tí ò ní rí bí. That is life for you. Ara àwọn nǹkan tí a wá face nílé ayé ni. You just have to be strong, okay? Tó bá ní kó máa sunkún láti ẹni dọ́là. Kò sí nǹkan kan tí yẹn fẹ́ tó fẹ́ help. Then kó tún máa wọ́n rẹ̀ sínú. Okay?
Báwo ni mo ṣe fẹ́ wá stroke? Today break up. Ọ̀la break up. At times they'll just find an excuse just to break up with me. But it's me. I'm fed up.
See, just stop crying, okay? Ẹkún yẹn ò kí ń like ẹkún yẹn kọ́ ni solution. Trust me, you just have to be strong for yourself. Kò dẹ̀ nígbàgbọ́ pé kò sí nǹkan tó like kò sí nǹkan tó le tí kì í rọ̀. Ṣé you get what I'm saying?
Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́, tá a bá ti fẹ́ rí nínú ayé ká máa wọlé bí ọ́. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ fẹ́ mi ni. Àfi ká gbọ́n nínú ká gbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnìkan ò mọ igi máa ti ya lómi ya ò mọ bómi dẹ̀ máa gbé kí lọ.
Wow, that's very good of you. Àbí kí wọ́n rẹ̀ bẹ̀rẹ̀?
Yeah, come and help.
Àbúrò bí mi máa bọ́ fọ̀. I can wash. Trust me.
Really?
Of course. Very well.
Not on phone really.
Yeah. Ṣìjẹ́ ní àwọn nǹkan tí mo fẹ́ ká discuss kí. Ah, kí ló dé mo dẹ̀ change the city?
Kàn rántí Tọ́lá ni rántí last time tí mo wá síbí báyìí, bẹ́ẹ̀ méjèèjì ṣe jọ ń ṣe, ṣe jọ ń care fúnra yín, the love between the both of you.
Wow. Believe me, kò sígbà tí mo máa kí n rántí olólùfẹ́ mi Tọ́lá ní. Bọ́bá tí mo bá ń sùn, tí mo bá ń wẹ̀, tí mo bá ń jẹun, tí mo bá ń drive, tí mo ń lọ sí ọ́fíìsì. All the time ni mo máa ń miss her. But kí ni mo fẹ́ ṣe? But gẹ́gẹ́ bí nǹkan tá a ti máa ń gbọ́ láti bàtà wa máa wá kékeré pé aláfàdúpẹ́ lọ́lọ́run. Àdúpẹ́ pé kò yà wèrè. Èmi rí lè pé tó kàn ní kákọ̀ máa gbàdúrà fún kí Ọlọ́run tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ni, bó tilẹ̀ jẹ́ pé àmọ́ nǹkan tí wọ́n ń jẹ lọ́hùn, but kó má jọ̀kú kó má jẹ kòló bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ. Now, you wanna spoil my mood. Ó fẹ́ kí n máa fẹ́ kí n. Yeah. Mo kí mi kí n máa ronú nípa ẹ̀. Hmm? But thank God, thank God you're here to replace her.
Thank you.
Love you.
I love you too.
Now, let's watch together. Ah! Mo ní kí n ti bẹ̀rẹ̀ ooo.
Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́, tá a bá ti fẹ́ mi nínú ayé ká máa wọlé bí ọ́.
Tó bá ti lọ́dọ̀ sọ fún pé mo ní kó bí dáadáa. Ṣó ṣe dáadáa? Mi ì fẹ́ complain this time around torí ó ti máa stress mi jù. Tó bá dẹ̀ ti mú fún ẹ, ilé ni kó máa bọ̀ straight. Má jẹ́ kí mi àti ẹ jà o. Má jẹ́ kí n bínú o. Ṣó mọ̀ kí mò ń kánjú? Gba nǹkan tí mo rán ẹ kó dẹ̀ máa bọ̀, ìwọ ni màá máa dúró dè.
Ta nìyẹn? Ọlọ́run nìkan ló ń jẹ́ mi nì. Àǹtí mi, àǹtí ẹ káàbọ̀.
Ìwọ yìí, security ẹ̀ tight gan.
Ó tí ó serious.
Ah ah, kí ló dé?
Ọ̀rẹ́ yìí náà ló wà mẹ́yẹ.
Ṣé lẹ́yìn kan tẹ́ rán mi kò sí kan mímọ́ máa?
Kò tó yá, tètè lọ fi ilé ìwọ mọ́tò.
Hi, friendship mi. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló?
Kí ló ṣẹlẹ̀? Ṣó ṣìnà ni àbí kò mọ bí tó lọ?
Èmi ni now.
Ń bo ló tún lọ báyìí? Bó ṣe ń rèdí.
Ó dáyà o, ó dáyà o. Tó bá ní pé omi ló máa ṣe ẹja jiná, mo máa sọ pé irọ́ ni. Ìwọ bó dì máa ṣe músẹ́ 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 bí ẹni pé wọ́n ló jẹ́ jù láàrin wa, àṣewò gbogbo lóró burúkú wà nù ẹ̀. Ṣé pé wọ́n lè láyà láyà láti fẹ́ ọkọ Tọ́lání?
Calm down kí n ti explain nǹkan tó ṣẹlẹ̀.
Don't tell me what is not. Ìwọ gba ọkọ mọ́ ọ̀rẹ́ ẹ lọ́wọ́, ọ̀rẹ́ ẹ tẹjọ́ ń jẹ tẹjọ́ mọ́ ọ̀rẹ́ ẹ wọlé wọ̀de. You are a very wicked person.
Calm down, calm down, calm down. Ṣókè tí kí ní Ìbàdàn ọ̀tọ̀ wá fún mi kudos o.
Bẹ́ẹ̀ni rí kí London kudos wèrè wọn o, kudos pé ó máa ṣe dáadáa o, ó gbọ́kọ̀ rẹ̀ o lẹ́yìn tó pátán àfàìmọ̀ pọ̀ lọ́wọ́ nù pẹ̀. Kí ni mo pa ọlọ́mọ yìí? Wọ́n fẹ́ kí bẹ́ẹ̀ broadcast ẹ̀ kí gbogbo ayé mọ̀. Don't calm me down. Àwọn tó wá gbọ́kọ̀ tèmi náà ni.
Ah, báwo ni màá ṣe rí jẹ́ n ti explain ara mi.
Ṣé tí o bá fẹ́ ọmọ kan, I don't even want to. Àti me conversation yìí gan kò necessary. Leave my house. Mo ní kọ́ ọ̀tá kúrò nílé mi, kò get out. Ìta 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 ìta.
Ọ̀rẹ́ òṣì, ọ̀rẹ́ burúkú.
Try láti understand me now.
Wọ́n máa ṣe músẹ́músẹ́ òṣì. Ẹ ṣe pé mo gbọ́ ẹ kí ni wọ́n ṣe bẹ́ẹ̀.
Okay, try láti understand what mo fẹ́ sọ now.
Inú burúkú ò ní bí yín. Àǹtí, àǹtí, wọ́n ní kẹ́ ẹ bọ̀ ta.
Wọ́n yà fẹ́ fara balẹ̀ now.
Owó kí náà kó sí díẹ̀. Àná ní kẹ́ ẹ bọ̀ ta. Àǹtí tó bá jẹ́ ní kẹ́ ẹ sọ̀fù ẹ o. Láyé mi kọ́. Please.
Ìkà burúkú. Àwùjọ àwa náà akóra wa a lọ bá ṣe ètùtù wèrè kan láì mọ̀ pé ìkan bí ló fẹ́ fi ṣe. Oníranú olè olójú kòkòrò àṣẹwó tí bá tún rí bí ìwọ iṣẹ́ tán lọ́wọ́ ẹ̀ tó ti gbọ́.
Èṣù ti gbé ìbọn o. Èṣù ti gbé ìbọn seriously. Ibẹ̀ lẹ́yìn máa dàgbà sí. Ẹ máa gbálé yín lọ.
Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o. Ó máa nira, ó máa nira. Ẹ dákun ẹ ṣáyé ṣe, ẹ dákun ẹ ṣáyé lọ. Ẹ dákun ẹ ṣáyé lọ.
What's going on now? Ṣé ìgbà tí máa fi gbogbo ẹni sọ̀rọ̀? Mo ṣàmọ̀ pé o tí jẹ́ kí n ṣe nǹkan kan. You promised me tonight and now you're frowning. Hmm?
Well, I will fulfill my promise.
Okay, good.
Before I fulfill it, I want to ask you some question. Mo lè fẹ́ kó wá honest pẹ̀lú mi.
Questions?
Yes.
Okay. Forward. Ask me anything. And I love you.
Did you really love Tolani?
Of course I do. I love her so much. Ṣé kò sí tó fi béèrè?
You love her?
Of course I do.
But why did you start to assault her?
Assault her? How did you mean? How did you know?
Tolani told me everything before she died.
Oh, really? Anyway, I told you I love Tolani so much. And I cherish her so much. Nítorí pé ó help me gan a lot, òun ló gba àwọn ìwà àbàjẹ́ oríṣiríṣi kúrò lọ́wọ́ mi, like taking drugs, smoke and all. But same Tolani yìí náà ló dá gbogbo àwọn kíní padà sínú ayé mi. Látara bó ṣe break heart mi, látara bó ṣe betray trust tí mo ní sí. Látara nǹkan tó ṣe fún mi.
Aṣẹ́wó, aṣẹ́wó tóge, àgbẹ̀kọ̀ nìyẹn, orí, ọ̀fun ọlọ́run. Náà mo gbé kudos fún ẹ, play kí n play, ìwọ wèrè yìí. Akúmámojú dì bí ẹja gbígbẹ. President of àwọn oyún wo bó ṣe wà yìí, àgbébọ̀ ẹ̀jẹ̀ ni ẹ, ò lè gbọ́ pa, ò lè gbọ́ fún ọkọ àrẹ. Ẹ mo dúpẹ́ tèmi o, mo dúpẹ́ tèmi wọ́n kọ́, orí HIV, ó ní bó ṣe rí, wọ́n wá gbà, wo kudos ẹ̀ rè, ọmọ ọ̀rọ̀ ni ẹ. Máa jẹ́ fún ẹ ní ọ̀rọ̀ tó fẹ́ gbọ́, máa fún ẹ ní èyí. Ṣé o ní gbogbo nǹkan tí a sè tí ilé fi jóná, ẹni ló máa gbọ́, everybody máa bá wa gbọ́. Ṣé o rántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́ndì six? Iyọ̀, kí ló ṣẹlẹ̀ báyìí? Ó lè rántí ìwọ tó yẹ pé ilé ọmọ ẹ Ọ̀túnba ló ta fún. Wọ́n fi mí sílẹ̀ ẹ̀ sọ̀kan fún. Ó ti gbé ilé ọmọ ẹ, ó ti ta fún Ọ̀túnba torí ₦100,000. Ó lè gbọ́ pá, ó lè gbọ́ pọ̀. Bẹ́ẹ̀ ni ó ti di àgbẹ̀fọ́ àjẹ́. Lẹ́yìn tí àwọn ọ̀sìn wá ní kí lójú òrírí ìwọ.
Ṣé wo fíìmù? Ṣé ẹ sọ̀rọ̀ sórí kan tẹ̀ wò? Ẹ sọ̀rọ̀ fíìmù.
Bọ̀dá Báyọ̀ ọmọ ọlọ́mọ tó jí níbi ìdí adìẹ tó fẹ́. Bọ̀dá Báyọ̀ ọ̀lẹ́ lójú. Olùtajà ọmọ adìẹ lọ́jọ́. Olórí burúkú lélẹ́yìn gbogbo nǹkan tó ń sọ yẹn irọ́ ló ń pa o. Olóṣì yóò rí onírọ́. Ọ̀gbẹ́ni. Olórí burúkú lélẹ́yìn o.
Ṣé nínú hostel yìí lè ti pariwo báyìí? Àwọn tó coordinate yín kọ́.
Olóṣì lè yẹn olóyè ló bẹ̀rẹ̀.
Àwọn tí lè pariwo ẹ̀jọ̀ tó rọ̀ mi gbọ́ kankan sí o, mi gbọ́ kankan sí, mi ń gbọ́ ní ọmọ, mi ń gbọ́ sọ́dànù, mi ń gbọ́ the six, mi ò understand kí ta ló lè explain fún mi.
Èrè lélẹ̀ ìrọ́ mi sọ bẹ́ẹ̀ tó ọmọ kan tó ń sọ. Ọ̀tá ni ó
Wo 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 jẹ́ ká dáhùn èyí ẹ̀ lóhùn, ó lè mọ ohun tó ń sọ. Kí ló ṣẹlẹ̀ lọ́dì sí?
Ẹ̀sà ṣé rí ọmọ burúkú tẹ̀ wọ yìí nítorí owó kò sí kọ́kọ́ tí ò lè ṣe. Ó gbé òdìdí ilé ọmọ, ó tà fún Ọ̀túnba torí 100,000
Jesus Christ!
Ṣé wàá bẹ́ẹ̀ ni ṣé wàá lọ lọ?
Jésù lolúwa.
Olórí burúkú wáyé ọ̀fẹ́ fẹ́.
Jésù lolúwa. No! Kan proof ẹ̀ wrong pé o ò gbélé ọmọ ẹ̀ta lóòótọ́. Ọ̀rẹ́, ẹ̀rù bà mí o.
Ṣé rí pé mo ń làágùn? Èmi gan láàrin ìṣẹ́jú tí mo wà ní ọmọ tó ń ṣẹlẹ̀ sí mi, wá rí pé mo kàn ń sọ ẹ̀sìn sí. Jọ bí àǹkan kan tí wọ́n sọ yìí ò tí ì yé mi. Ó sọ̀rọ̀ on the 6 nísìn, jọ kí ló ṣẹlẹ̀ on the 6 yẹn?
Ẹ̀sà on the 6th ó ta ilé ọmọ ẹ̀ fún wa. Irọ́ ló ń pa.
Yé!
Ẹ̀wọ̀n wẹ̀rẹ̀ gan pàápàá kí ló wá ṣẹlẹ̀? Kí lójú òrí? Ẹ̀wọ̀n lẹ̀ pariwo fún ẹjọ́ wọn ti kàrẹ́ lọ́kàlà. Kí lójú òrí àtọ̀wọ̀? Ọ̀gbẹ́ni bá pọ̀ ọ̀dà ẹ̀kọ́ sì dànù. Ó jẹ́ káwọn ọkùnrin gidi wọlé. Ẹ̀wọ̀n wẹ̀rẹ̀ gan.
Má bínú.
Ẹ kó sí lọ.
Ní sùúrù, ní sùúrù.
Kí lójú òrí rí?
Láti on the 6 yẹn, ṣé lady yóò ya wèrè láti gbà ẹ̀?
Ó yá wèrè.
Orí ẹ̀ dẹ̀ pé.
Orí ẹ̀ pé.
Ọ̀rẹ́ mi, kò lè sí nǹkan tó ṣọmọ ẹ̀.
Àní mi ìmọ̀ bóyá òun ló dúró. Ṣé àwa ló ń sọ fún pé káwa kó ṣì dànù?
Ọ̀gbẹ́ni, ọkùnrin yapa.
Ọgbọ́n ló bá wì kò lè jẹ́ mi.
Àwa méjèèjì ló ń sọ̀rọ̀ kó ní káwa.
Kò lè jẹ́ wa, wọ́n yí máa jẹ́ wa méjì máa tó ṣe kó ṣe èrè ni.
Ẹ̀yin mo bá wí, ẹ̀yin mo bá wí.
Tó ti gbọ́ tó sọ. Mo wọ ẹ̀rọ àwọn wèrè.
Ẹ̀yin bá yẹ kí ìyá kó sì dànù jọ.
Sáyé tí ẹ̀ kò gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ṣé o gbọ́ bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí? Mo ń sọ̀rọ̀ tìbínú tìbínú, mo ń sọ̀rọ̀ tìkanra tìkanra. Ṣó ti yẹ? Sórí tí ayé bá ń jẹ́ ayé.
Má sọ jálẹ̀, má sọ jálẹ̀.
Àní tí ọ̀run bá ń jẹ́ ọ̀run.
Má sọ jálẹ̀.
Tó bá tún gbọ́ pẹ́ẹ́. Òjò ló rọ̀.
Má sọ jálẹ̀.
Ìwọ lórí burúkú oníbàtà ọdún kan yìí. Èmi ni wọ́n sọ fún pé kẹ́mi kó sí dànù. O tún jèrè ayé yìí mọ́.
Àṣẹ, má sọ jálẹ̀. Kí ló fi ń lẹ̀?
Èmi yìí ló fẹ́ ṣe. Máa kọ́ lápá sẹ́yìn méjì.
Ok. Òbí má dàrún síra ẹ̀ lọ́rùn. Ohun tó máa pa ti pa. Èmi ló pèlò lórí ọkọ̀ tó bá jẹ́ jẹ́wọ́ ló pèlò lórí burúkú sọ fún ìpè. Ó tún wá lèmi náà wà bẹ̀.
Àwa méjèèjì.
Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá má sọ jalè àmọ́ ètò ti sọ àṣẹ àmù.
Lágbára Ọlọ́run.
Ẹ kọ́ sí lọ orí wọn nìkan òbẹ́ kan nìkan òbẹ́ kan wọ́n fún wọn.
Àṣẹ àmù.
Ẹ jẹ́ kó sí lọ nìkan.
Èmi ló bá sọ pé kò gbé kan. Èmi ló bá sọ pé kò gbé kan. Ìwọ Fúlàní. Ó ló jọ ilé ọmọ ẹ̀dá ni.
Kí lójú òrí?
Ó tún ní kò, ó tún bú wa.
Kí lójú òrí?
Wàá ríran wò.
Ọ̀gbẹ́ni kọ́ sí lọ jà ẹ́ ọkùnrin pọ̀. Lórí o. Kẹ́sẹ̀kẹ́sẹ̀ kọ́ sílẹ̀. Kẹ́sẹ̀ kọ́ náà ní. Kẹ́sẹ̀ kọ́ náà ní. Ṣé mi lè máa tún ẹ̀kọ́ tí kẹ́sẹ̀kẹ́sẹ̀ kọ́ náà
Ọmọ yẹn ò nílé ọmọ mọ́ o. Kò sí kankan tó wà nínú ẹ̀ tó lè fi bímọ fún ẹ rárá. So mi wàá mọ̀ bóyá o ìfẹ́ keep relationship ẹ pẹ̀lú ẹ̀, o dẹ̀ ìfẹ́ kó jẹ́yàwó ẹ nínú ilé, I don't know. Mi mọ̀ kan tó fà lẹ́yìn tó gbọ́ ilé ìtàn tó ilé fi keep ẹ pé kó wà nínú ilé ẹ̀. Mi mọ̀ nítorí nǹkan tí mo expect kó yẹ kó ṣe ń sìn ni wípé pẹ̀lú bó ṣe rí yẹn o, kò lè dànù kó má sí lọ́dọ̀ ẹ̀ mọ́. Tó bá dẹ̀ ìfẹ́ kó wà lọ́dọ̀ ẹ̀ tó ní reason fún bóyá ẹ ti jọ múlẹ̀ àbẹ́ ti jọ ṣe nǹkan kan tó ti ẹ̀ ń sìn, ìwọ ló máa mọ bó ṣe máa lọ wá obìnrin míì níta tó máa bímọ fún ẹ, àfi tó bá dẹ̀ nídìí ọmọ lókù. But nípa ti Tọ́lá ní, èmi ò rò pé yẹn lè kó lè bí ọmọ kankan fún ẹ. Èèyàn burúkú lọmọ yẹn náà. Ó mọ̀ pé gentle, ó mọ̀ pé wọn ò lè bínú, ìtorí ẹ̀ ló ṣe sọ ẹrù ẹ̀ kalẹ̀ sọ́dọ̀ ẹ̀. Tó bá lọ jẹ́ àwọn Késárì ọkùnrin tó wà ń ta, òun ló lọ ṣe sí. Ṣé kò mọ nǹkan tó ju ẹ̀ máa rí? Àbí òun lọ jẹ́ Késárì, òun ló ṣàdúró eléyìí fún ẹ, kò mọ nǹkan tó máa rí. Ah, no, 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 èèyàn burúkú ni. Kò lè gbé dọ́dọ̀ tèmi tí mi ò kì í ṣe Luciferi. Kò lè gbé dọ́dọ̀ tèmi. Kí ni gbogbo rádàdà ẹ̀?
Why tí Tọ́lá ní ṣẹ̀ṣẹ̀ báyìí fún mi? Ṣé nǹkan tí mo deserve lélẹ̀? Lẹ́nu kí àti love tí mo fi hàn, why tó yẹ jẹ́ pọ́dọ̀ mi ló fẹ́ sọ̀rọ̀ ẹrù orí burúkú báyìí sí? Like why tó yẹ jẹ́ pọ́dọ̀ mi gangan ló sọ̀rọ̀ ẹrù yìí sí?
Mi ò understand o.
Ọ̀rẹ́ o pity mi ní o káànú mi ni.
Mo pity ẹ̀. Mo rí ẹ, mo pity àánú ẹ̀ ṣe mi. Orí ẹ ò pé o. Ó ní láti jẹ́ pé ọmọ yẹn ti ṣe nǹkan kan fún abẹ́ tíjọ́ ṣe nǹkan kan lọ́tọ̀ àbí. Ládùúgbò gbogbo nǹkan tí mo sọ yẹn ń sìn. O tún funkify Yorùbá fún mi. Ọ̀rẹ́ ò pity mi ni. Ah! Ṣó ní problem ni àbí kí ni nǹkan mi? Anyway, ìwọ ló ní láìpẹ́ ẹ̀dán, bó bá ṣe wù ẹ́ ló ṣe lè ṣe náà. Bó bá ilé èmi kàn jẹ́ kó mọ̀ nítorí tí màá jẹ́ kó mọ̀, problem ńlá ló máa jẹ́ fèmí náà. Tí bá rí nílé ẹ̀ tí mo jọ rẹ́yìn méjèèjì bẹ́ẹ̀ tí mi ò lè jẹ́ kó mọ̀ problem tí lady yẹn ní, bákan máa náwó dànù.
So you understand nǹkan tí mo.
Mo understand ipò ti ní problem.
Èèyàn ló máa ń kọ́ ni ká gbọ́n, èèyàn náà dẹ̀ ló máa ń kọ́ ni ká gọ̀, èèyàn ló máa ń kọ́ ni ní ká ṣe. You understand? Kò sí nǹkan kan tó pọ̀ jù náà tí mo bá try láti fẹ́rù ẹ̀ tí mo dẹ̀ soft, tí mo try láti ṣe bí gentleman, tí mo try láti ṣe bí good man. Ṣé mi máa mọ̀ pé ọmọ orí burúkú báyìí ni? Ṣé like kò tí ní jí ẹkùn tó ń gbénu tèmi náà tó yẹ pé mo kàn tọ́jú ẹ̀ pamọ́ síbẹ̀ ni? Tó dẹ̀ pé nǹkan kan ló yẹ kí n tọ́jú ẹ̀, like tí mo ṣe fẹ́ ni mo ṣe wò pé okay, fine, èèyàn ń dàgbà jù báyìí náà lọ, àgbà tí ń kì mí náà nìyẹn. Jẹ́ kí n kàn wà ní lókì.
Kí n dẹ̀ rọra gentle like mama kí mi ní láti máa ṣe bí gorilla dítò pé mo ti fẹ́ yàwó, ṣé màá mọ̀ pé irú olórí burúkú ọmọ báyìí ni.
Jẹ́ kó jí, jẹ́ kẹ́kùn tó wà nínú ẹ̀ jẹ́ kó jí, àmọ̀tẹ́kùn tó wà nínú ẹ̀ jẹ́ kó wọnú odò kó gbé crocodile. Àmọ̀tẹ́kùn ẹ̀ jẹ́ kó nawọ́ sókè kó fò kó mẹ́yẹ kó jẹ́ kó yẹ ẹ́ sìn. Jẹ́ kẹ́kọ̀ọ́ àmọ̀tẹ́kùn ẹ̀ jẹ́ kó ní mọ́tò red kó máa gbé kiri. Kí ló ń try láti sọ? Alọ́mọ wùwà tí ò dáa, òun sọ fún mi pé ò fẹ́ kí ẹkùn tó wà nù tiẹ̀ jí. Ibo mo ti ráyè àwọn òwe wo, okay, no problem.
It's fine.
Èmi ń lọ tèmi nìyẹn jàre. Mo tiẹ̀ fẹ́ gbàgbé fóònù mi síbi.
Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Mo ń lọ nìyẹn.
Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, ọ̀rẹ́ mi ìfẹ́ kóró yẹn o.
Ó lójú ẹni tó máa rírun nǹkan báyìí tó máa sọ fún yẹn.
Mo máa ń rówó bí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀, ṣé kò sí? Ẹ́
Èmi tí ọ̀rẹ́ ló wà.
ah, kò sí wàhálà, no problem.
Please, mi sí mood fún gbogbo eléyìí.
Ah, wá èmi ṣẹ́ lóore ni o, má rànjú mímì o. Mo help life ẹ ni wá ni kó máa kọra má wá.
Mi ì lẹ́júmọ́ ẹ̀bọ̀ tí wọ́n gangan ti ń.
Account number ló important, 0010589156.
Whatever, I'll call you.
O ti béèrè báǹkì.
Ah,
Máa test ẹ̀, máa send ẹ̀ sẹ́.
lọ́dọ̀ mi later.
Kádẹ́rì ká máa sọ, ojú èdè wa lọ lé. Àwọn ṣẹ́ lóore ni má kọra má wà.
Màá jẹ́ kọ́mọ yìí regret nǹkan tó ṣe. So ọmọbìnrin yìí betrayed trust tí mo ní sí. She betrayed me. Àmọ́ adé treat fuck up ẹ̀.
Oh, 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 oh. Ìgbà ìbẹ̀rẹ̀ la ń mọ̀ o, kò sẹ́dá tó mọ̀ gbẹ̀yìn ọ́, kárọ̀nù jinlẹ̀.
Ó kọ́kọ́ fẹ́ hard bákan bákan fún mi láti believe nígbà tí Tommy sọ fún mi. Lákọ̀ọ́kọ́. Not until ìgbà tí mo lọ sọ́dọ̀ doctor fún ara mi. Then doctor give me this. Doctor jẹ́ kí n understand pé ó mọ̀ pé ilé ọmọ òun ti bàjẹ́ for long. Ó yà àwọn gangan lẹ́nu bó ṣe jẹ́ kí n fẹ́ òun sílé àti ìyàwó ládùúgbò bí mo ṣe náà sí tó. Ṣé nǹkan tí mo deserve lélẹ̀? Sọ fún mi, ọkùnrin wo ló máa ṣerú nǹkan báyìí fún?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, I want a clean and perfect job. Mo mọ̀ pé wọ́n náà ló lè ṣe é, torí ẹ̀ mo ṣe wá bá ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi wá mọ ọgbọ́n tẹ fẹ́ dá o, mi ò mọ ọpọlọ tẹ fẹ́ lò o, nǹkan tí mi mọ format tẹ fẹ́ lò. The only thing I want is kẹ́ ṣáà wá kẹ́ sọ fún pé àpé wọ́n ṣe máa bímọ. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyẹn ló kéré jù. You trust me and you know I will never disappoint you.
Of course, of course.
But I just want you to just cooperate with us. Any format tó bá gbé wá, òun la lè lò.
Okay.
Because iṣẹ́ wa nígbà míì inspiration ni.
Okay.
A lè ti ní schedule wípé báyìí la ṣe fẹ́ ṣe. Ó kàn dédé yá, everything change. So tátẹ́gùn bá ti gbé wá, ohun tó bá ti gbé wá la máa lò. So I will need some information in your compound láti lè guide me, láti lè play around the information.
Ah, well, má worry. Gbogbo information tó bá wọn kò need, just call me. My own is I want a clean and perfect job. Mi ìfẹ́ kọ́kọ́ mi kó tiẹ̀ rí traces. Pa plan nǹkan tó ṣẹlẹ̀ yìí ni.
Everything is done.
Okay.
Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, oyún ti wà nínú ẹ̀.
Ah, ó ga jù àwọn ilé lásán. Okay na, àwọn ilé. All right.
So,
So, side ìbọn lọ kí n lè drop ẹ. Then mi ti ẹ̀fẹ̀ kán rí ọmọ nǹkan tó ṣẹlẹ̀ mi.
don't worry. No, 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 don't worry. Don't drop me. Let me just find my way.
Okay. All right.
Then beside that, any conversation, chat, whatever, delete it on your phone.
Okay.
Okay, so good.
Okay. All right, thank you. I really appreciate you.
All right. All right.
Take good care of yourself.
I will.
Ìjọba ṣe fi sí ni kó ṣe wà o.
Praise the Lord. Sọ pé praise the Lord now.
Hallelujah.
Sọ pé.
Olúwa ní pé nǹkan kan ò ní dènà ẹ̀. Madam, ẹ wẹ̀ yín wò mà. Ọmọ ló ní oko yẹn.
Ah!
Láìpẹ́ láì jìnnà, ariwo ayọ̀, ariwo ọmọ, ẹkún ọmọ ó máa bẹ̀rẹ̀ sí ní sọnù
Sí Ọlọ́run. Ah!
Àmín Jésù.
lẹ́yìn.
Ọlọ́run mo dúpẹ́.
Ẹ ṣe ìjọba làgbà, Ọlọ́run á wà.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o.
Congratulations, madam. Congratulations. Ẹ̀mí mímọ́ ṣe.
Ọlọ́run ṣe.
Bàbá, ẹ pẹ̀lẹ́ sà, ẹ má bínú sà o. Olúwa sọ wípé ìyàwó yín wà nínú oyún.
Lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Olúwa sọ wípé a máa gbóhùn ìyá, a máa gbọ́ tọmọ láyà ní Àmín Jésù.
Àmín Jésù.
Jésù. Ṣùgbọ́n Olúwa ní pé kẹ́ ẹ sọ fún wáìfù yín pé Màdámù kan tó wà níwájú lẹ́yìn tó ń lẹ ẹ̀rọ ata, kí wọ́n má bá wọn jà o.
Ìyá alámẹ́bẹ́.
Bẹ́ẹ̀ni, Olúwa ní kó má bá wọn jà nítorí pé ó léwu. Ọwọ́ àjẹ́, ipá àjẹ́ kò ní ràn wọ́n. Ẹ jẹ́ á gbàdúrà.
Sọ fún mi, ọkùnrin wo ló máa ṣerú nǹkan báyìí fún tí kò ní máa rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí orí ẹ̀ ní máa yí, tí kò ní misbehave sí obìnrin yẹn?
Mi ò mọ̀ pé Tọ́lání ní ugly past bẹ́ẹ̀.
In fact, ó ní ojú bẹ́ẹ̀ lọ. Mo kàn ṣe fún lẹ́yìn.
Ó ti hùwà burúkú sẹ́yìn. Still, why did you kill her?
What did you just say?
You heard me right. Why did you kill her?
And what, like, what, why did I don't get. Kí ló ń try láti mi kò yé mi nǹkan tó ń try láti sọ. And hello lady, ó ti ń túlétúlé, ẹ ti ń ti ọwọ́ bọ òkú lójú díẹ̀díẹ̀. Kò lè ní dáa tó bá káàbọ̀. What's the meaning of that? Aṣọ fẹ́ rò mi ni? Because I don't get. Ta ló sọ fún mi pé òkè Tọ́lá ní ẹ tó jí lọ́rùn, ó sọ fún mi pé mi ni mo pa wọn àbí? Oh, same Tọ́lá ní tó sọ fún mi pé òkè èmi ni mò ń nà ó, sọ ó tún wá jí lọ́rùn, ó yẹ ó sọ fún mi pé mi ni mo pa wọn. Kí ni túmọ̀ yẹn náà? Ó torí pé mo kàn jókòó síbí, mo ń fún ẹ́ chance torí nǹkan tí mo fẹ́ jẹ tí ò jẹ́ kí n gbọ́. Àbí? Can you imagine what rubbish? Kò ní dáa kó kàbùkù because tó bá rí other side of me, o ní like ara at all. Can you imagine? Torí pé mo kàn dúró síbí mo.
I am Detective Ayomide, State CID. Mi máa tí get the skills tí mo lè fi mú bọ̀bọ̀ yìí. Ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ọkọ ọ̀rẹ́ mi ni. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ pé mo ti ń dé bíbá yìí. Ó dẹ̀ ti fẹ́ máa dìsọ́ lẹ́nu fún mi.
You know what? Kò sí ìsọlẹ́nu kankan bẹ́ẹ̀. Láì jẹ́ irú fọ́múlà tá a lò yìí, kò sí ọgbọ́n àbí ọ̀nà tá a lè gbà tá a lè fi get root case. Ṣé you understand? Ó ti promise the country ẹ wípé ó máa serve country ẹ. Ara service yẹn nìyí o. And also, ọ̀rẹ́ ẹ tí ó kú yìí, ìwọ gangan ló ń sọ fún mi pé ó fẹ́ mọ ìdí irú ikú tó kú. Tí ò bá dé lo fọ́múlà tá à ń lò yìí, ò lè get ẹ̀. So automatically, àní mọ̀ bóyá ọkọ ẹ̀ ló pa àbí ó strong lóòótọ́, ó forí gbá ló fi kú.
Ohun tí ẹ ló pa á because kó tó di pé ọ̀rẹ́ mi kú ló ti ń sọ fún mi pé ó máa treat òun. Mo jẹ́ tí ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìdí tí ọkọ ẹ fi ń máa treat ẹ, ó lóun ò mọ̀. Àti ìgbà yẹn dẹ̀ ni mo ti wà attracted to this case pé mo gbọ́dọ̀ wá find this ìdí tí ọkọ ẹ fi ń máa treat ẹ. But ikú tó bọlá jẹ́ yìí ni ò wá padà jẹ́ kí n get, but sure I will get him.
That is the point. Ṣé you understand? Reason tó gbọ́dọ̀ fi ṣiṣẹ́ takuntakun nìyẹn. Because òun gan bó ṣe wà yẹn, mo believe wípé òun náà máa máa sára. But tó ń bá ṣe ń sára, ìwọ máa gba gbé súnmọ́. Àfi tó bá mú red handed. If not so, kò sí solid evidence tá a lè fi sọ pé òun ló pàyàwó ẹ̀. So I trust you, you can do better than this. And ṣe mọ̀ pé interest ọ̀rẹ́ ẹ̀ tó kú ló gbọ́dọ̀ ṣe follow up lé lórí. Má mind wípé ọkọ ọ̀rẹ́ ẹ̀ ni o. Ṣé you understand?
Sure.
So lọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ wádìí ẹ̀ yẹn, òun ló important sí ẹ. You understand my point now? So now ó máa better kó tètè wọlé kó tó dé.
It's my heart, sir. Okay, sir. Yes, sir.
Yeah, release.
You are under arrest. Now move.
Wàsíù Adéyanjú the genius lóní ká fi kọ́gbọ́n o. Àìgbọ́n nínú ayé tún làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábìrì ká tó gbé. Bóyá ó tiẹ̀ mọ̀ páyé ṣókùnkùn ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ṣọ̀wọ́n. Wọ́n ń tajà, wọ́n ń rajà, òun jábìrì ká tó ná. Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́. Tá a bá ti fẹ́ rí nínú ayé ká máa wọlé bí ọ́. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o.
Ó ló ń ṣe ládùúgbò wa ń bí.
Àfi ká gbọ́n nínú ká gbọ́n níta ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnì kan mọ́.
Àtinú. How?
Are you sure you're fine?
I'm not fine.
I can see. Mo notice.
I'm not fine.
Mo notice pé
Mo ń bọ̀ láti inú. Oh! Mo ń bọ̀ láti inú estate ẹ̀ nínú ilé ẹ̀ gangan.
ẹ Inú ilé mi gangan kẹ̀.
Inú ilé ẹ̀ ni mo ti ń bọ̀ and I am not far.
Mi ò tẹ̀ tí plan àti lọlé, mo fẹ́ wòyàn ládùúgbò. Kí ló lọ sínú ilé mi? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́,
Talk to me now.
I am so sorry.
Sorry about what? Sorry about what now?
Ó lè jọ bíi pé mo betray, mo sorry gan.
Yeah. Of course, o ti betray me already. Kí ló lọ sínú ilé mi because mi mọ̀?
Secret tí mo sọ fún ẹ nípa ìyàwó ẹ̀.
Yeah, tí mo dẹ̀ promise ẹ. Mi ò ní sọ fún mi, mi ò dẹ̀ sọ fún anybody. I did not tell her. Kí ló wá ṣẹlẹ̀? Ah! Kí ló ṣẹlẹ̀, sọ̀rọ̀ now?
Mo fi ń gba owó lọ́wọ́ ìyàwó ẹ̀.
Oh my God!
Mo fi ń gba owó lọ́wọ́ ẹ̀. Mo fi ń gba owó lọ́wọ́ ẹ̀.
Fún gbowó lọ́wọ́ ẹ̀ báwo? Ẹ bọ̀ tí wáyé tó tún ṣe máa gbowó lọ́wọ́ ìyàwó mi náà ní ìgbèjì fún àṣírí fún mi tí mo lè promise ẹ pé mi ò ní jẹ́ kó mọ̀ pé wọ́n ló sọ fún mi. Kí ló dé tó tún ṣe wá ń gbowó lọ́wọ́ again? You're sorry, you betrayed me already. Oh my God!
No!
No, má kó bá mi jọ torí ọlọ́.
Oh!
You don't have to do this to me.
No! No!
Kí ló ṣẹlẹ̀ gangan?
No!
Eh?
Ọ̀rẹ́, ọ̀rẹ́, you know what?
Eh? Talk to me, please.
You know what?
Eh?
Try láti.
Try láti gbé ọlọ́ọ̀bẹ. No, I can't carry you.
No, no.
Tell me what is going on. Kí ló ṣẹlẹ̀ sí ẹ gangan?
You know what?
Eh?
I'm sorry. Ìyàwó ẹ̀ poison mi.
Mo ti rí àláti ti 2 weeks eléyìí ò mọ́ retí oṣù tó ń bọ̀ mọ́.
Tòmíwá, Tòmíwá, wait! Tòmíwá dúró! Tòmíwá ní sùúrù. Ọlọ́bẹ̀ kí ló tó fi ṣe báyìí fún mi? Kò ṣe ìjọba báyìí mi jẹ́ báyìí mi kúrò ní ọkọ mi. Kò dé pa mí sílé, má pa mí síta Tòmíwá, ṣàánú mi. Ṣàánú mi ò tiẹ̀ ṣe é ni.
Oh! Ìyàwó ẹ̀ poison mi.
Ó poison ẹ.
Ìyàwó ẹ̀ poison mi.
Oh my God, o ní láti ṣẹ̀ máa lọ gbowó lọ́wọ́ ìwọ.
Ìyàwó ẹ̀ poison mi o. Ọ̀rẹ́.
Oh my God.
Má lọ, má lọ, má lọ.
Are you sure? Are you sure pé kí n máa lọ? Are you sure you'll be fine? Àkóbá lélẹ́yìí, àkóbá lélẹ́yìí. I should go.
Oh!
Are you sure you'll be fine?
No! No! No!
Ilé gan ṣe lọ mọ́ báyìí o.
Ah!
Mo mú ọ̀nà ẹ̀ náà, ó tún bá mi sọ̀rọ̀ already.
Ah!
Conclude.
Yeah. Ah! Ah!
Ó fẹ́ dáhùn sí mi lọ́rùn ni.
Oh!
Èmi àti ẹ̀ ti conclude.
Oh! No! Oh, okay. Help now. You can help me now. Help me. Help me. Help me. Oh! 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 No! No! Oh! No! Ah! Ah! Oh! Oh!
Ṣé tí wàá rí i pé apààyàn ní Tọ́lá ní gangan fúnra rẹ̀? Apààyàn ni.
But why tó ṣe wá parọ́ fáwọn èèyàn pé Tọ́lá ní slump ni?
Yes, because it was not intentional. Mi mean láti pa. Mo kàn mò ń nà níná, mi mean láti parọ́, so ọlọ́mọ yìí kí ṣùgbọ́n ọmọ náà lọ́wọ́ èèyàn.
That is it. Apààyàn ní ẹ̀nà. Tí o ò bá nà, báwo ló ṣe máa slump débi pé ó máa forí gbá tó máa fi rí kóye? Ṣé ìwọ náà rí rẹ báyìí? And ká tiẹ̀ wá sọ yí pé o rí àṣírí kan. Ṣé bó yẹ kó divorce ẹ ni kó wáyàwó mi fẹ́ rather than taking law into your hand? Anyway, tí ẹ yìí ó máa kọ́ àwọn ọkùnrin míì lọ́gbọ́n tó jẹ́ pé wọ́n máa ń na ìyàwó wọn. Tó bá dé court, wà ló máa face the consequence yẹn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba, ẹ ṣáà foríjì mi. As you can see, ọmọ gentleman mi pààyàn rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ò pààyàn rí náà.
Shut up! O ìwé òpààyàn rí. Wọ́n ti bẹ̀rẹ̀ látòrí ẹ̀ nìyẹn. Ṣé ọmọ ni? Èmi ò rà ní ọgbọ́n kankan àbí nǹkan kan tá a lè ṣe fún ẹ ní bíbá yìí. Òun lọ sí court níjọ́ Thursday. Tó bá dọ̀hùn, ó ṣeé ṣe kó rí kó ẹ yọ.
Kò ṣẹlẹ̀ escape ẹ̀ ni.
Apààyàn ni.
Ẹni tó bá dẹ́ pààyàn, wọ́n máa pààyàn.
Nínú ayé ká máa wọlé bí ọ. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé, àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ bẹ́ẹ̀ mi ni. Àfi ká gbọ́n nínú, ká gbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnìkan ò mọ. Igi máa ti ya lómi ya ò mọ bómi dẹ̀ máa gbégi lọ. Ó sọ lọ́gbọ̀n mi kọ́, ẹ dákun àròkọ́gbọ́n ni o. Ọ̀rọ̀ yìí èèmọ̀ ni ó rí o. Tá a bá ti fẹ́ mi nínú ayé ká máa wọlé bí o. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé, àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ mẹ́rin ni. Àìgbọ́ tẹnu ẹyẹ láfilẹ́yẹ kò ń pa á tó. Ibi ẹ̀dá ń lọ kò jìnnà, ibi à ń yà sí ló máa pọ̀. Ṣebí ibi ọ̀rọ̀ Báyọ̀ ẹ̀dá ayé ká kíyèsí ká má padà jẹ̀bi. Ọkọ rẹ̀ mi ni. Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́. Tá a bá ti fẹ́ mi nínú ayé ká máa wọlé bí ọ́.